Sọmọ ilé ìtí wọ́n sì bá àpàdé pé kìí ṣe kíni, kìí ṣe kódà nínú kìí sọmọ ilé yẹn, ó padà ẹjẹ bẹ́ẹ̀, ó padà fò síwájú wípé kìí sọmọ ìlú, torí wípé kíni, òye lèyàn máa ń wò nínú nǹkan, òye òun lèyàn máa ń wò. Ẹ jẹ́ fi ṣe example. Ọmọ kan nísìnyí, bàbá rẹ̀ kọ́lé. Nígbà bàbá rẹ̀ kọ́lé, bàbá rẹ̀ tún wá kọ́ ibì kan fún òun náà. Ilé ibi tí a kọ́ yìí, ìwọ ló ní afún ìwọ ọmọ yìí, àbí wọ́n yọ yàrá fún nínú ilé tí wọ́n kọ́ pé yàrá yìí kó máa jàǹfààní fún ìwọ ọmọ yìí náà. Lọ́mọ tí wọ́n ti lérò wípé ọmọ àwọn ni, wípé wọ́n pín ogún. Nígbà wọ́n wá pín ogún, tí wọ́n ti pín ogún fún ẹni tí wọ́n lérò wípé ọmọ ẹni, bóun náà ti ní ọmọ lòun náà jẹun. Nínú ìwádìí wá padà wá bí i lágbájá ọmọ yìí o, kìí sí ọmọ wa. Ǹjẹ́ ogún tí ń bẹ lọ́wọ́ yìí, ẹjẹ́ àgbà. Ọmọ àwọn wá sọ wípé òkè tó wọ́n fi ṣe ní kékeré o, ẹjẹ́ gbé bàbá yìí lọ sílé ẹjọ́, bàbá tó bí òun, bàbá tó bí sínú, lórí bí à ń fa ọ̀rọ̀ ọmọ bàbá ni kìí sọmọ bàbá. Ó wá gbé bàbá yẹn lọ sílé ẹjọ́, automatically ó ti fi hàn wípé òun kìí sọmọ bàbá yẹn. Ń kọ́ sa ọ̀rọ̀ tí mo sọ yìí, ìtàn àròsọ yìí pọ̀ mọ́ ìtàn kan tá a kà nínú tíà nígbà ayé Ànábì wa Musa alayhi salam. Wọ́n ní ọ̀kan nínú àwọn ẹni ire nígbà náà, ó bí ọmọ, àwọn ọmọ yẹn ní wọ́n níye. Ó wá lọ sọ́dọ̀ àfa onímọ̀ kan. Arákùnrin wá travel, ó kò lé, ó travel. Ìyàwó ti rí pé kò sí lé, ìyàwó náà kò lé, òun náà lọ sọ́dọ̀ ẹni tí ń bá ọkọ inú ilé ṣe lé, tọkọ ò bá ti sílé, èyàn ọ̀dọ̀ alẹ́ rẹ̀. Arákùnrin tó wá travel yìí tiẹ̀, òun sinmi lórí igi, ó gun igi lọ́gbà, ẹ̀jẹ̀ sinmi lórí igi yìí. Abẹ́ igi tó ti ń sinmi, èyàn lọ́lọ́run kádàrá kí ìyàwó rẹ̀ gangan àti àlè wọ́n dúró sí. Àwọn tí ń fi ọ̀rọ̀ panu lẹ́yìn ìgbà tí wọ́n kò lólé, tí wọ́n yẹdún tán, wọ́n wá ń sọ̀rọ̀ àsọjẹ ní alẹ́ dà. Ìwọ arábìnrin, ó tún dìbò báyìí, ní pẹ́ tí tó fi wá máa ó ní pẹ́ wo ìwọ ó wù mí kó máa gbà òkè ìgbìnà gbọ́dọ̀ rẹ lọ títí yìí máa lọ, yìí máa wá náà ni. Ìwọ gan náà ló ń jẹ tó pọ̀ jù kiri tó gbé wálé náà mélòó náà ní jẹ́ ń bẹ̀ ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ aláàbà. And then àwọn ọmọ mi kò sí náà, àwọn ọmọ rẹ wà dáadáa, gbogbo wọn sí dáadáa. Gbogbo wọn pé gbogbo àwọn ọmọ tá a bí ọ̀hún náà kú ní nínú ọmọ márùn-ún, ẹyọ kan náà ní tọkọ lé, ìwọ ló ní bẹ́rẹ̀ ní tó kù bí àpẹẹrẹ. Bàbá tí kì í sì ń bẹ lókè, gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn òun ní gbọ́, ó kíkà, ó farabalẹ̀. Wọ́n sì ra wọn lọ, ọkọ padà lé, àlè padà lé, ìyàwó náà padà lọ sílé. Ọkọ gangan náà wá dé, àìkúlẹ̀ káàbọ̀, kò sí gbà kóun gbọ́ kankan, kò fún wọn lá. Wọ́n sàdán ló sẹ̀mí ayé lọ. Ọkọ ìbáwò kábọ̀ lòun ó sì dá ọmọ tòun mà nínú àwọn ọmọ márààrún tí ń bẹ nínú ilé. Allahu Akbar. Jama, ó wá gba ọ̀dọ̀ onímọ̀ kan lọ. Onímọ̀ yìí ló wá sọ fún wípé in tó sì tó bá délé ní kó sọ wípé ara rẹ̀ ò yá, ara rẹ̀ tí ó sì yá yìí, ó ṣe kó já síkú, ṣùgbọ́n tí ò ní pa ọ́ tó fi ní kú, tí ó sì fún ọ lálàáfíà, òun ni wípé kí àwọn ọmọ tó bí wọn wá bílálà tó wà òkè kó fi sí wọn lọ́wọ́, kí wọ́n fún ọ ní ẹgbàá sàn-án, kí wọ́n ná ọ tààrà kó lè bá lálàáfíà. Nígbò délé tọ́ oògùn kan tó lè la òun nínú àìsàn yìí, tó sì lè la òun nínú ikú, kóun má bàa kú, òun náà ní kí wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ tó ń bí, kẹ fún òun ní ẹgbàá, kẹ sí lálà fún òun. Bẹ́ẹ̀ bá ti ná òun ń sì lára òun ó jí pépé, tegun ó lè tó ń lè padà. Ọmọ àkọ́kọ́ gba ẹgbàá, ó fún bàbá ní blálà, ó tẹ́ bá sí bàbá rẹ̀ níbi. Bàbá ń ké ní àìmú mọ́ra bàbá mi kẹ́lẹ́ bàbá mi náà ni. Èkejì náà gbà, òun náà lu bàbá. Ìkẹta gbà, òun náà lu bàbá. Ìkẹrin gbà, òun náà lu bàbá. Ẹ̀ka àwọn wá gba ẹgbà, ó wá gbé ẹgbà sókè. Allahu Akbar. Ọwọ́ rẹ̀ bá wálẹ̀, bó sì bú sẹ́kùn nù. Ah, lù wá sókè tí bàbá rẹ̀ ló kú ní lu wọn. Ó ní bóòlù wọn sì kó ẹgbà bàbá tó bí òun, tó ṣe wàhálà lórí òun, tó dààmú lórí òun, òun wà mú bí òun àmà nà bàbá yẹn. Ah, òun ò lè nà wọn. Tó bá jẹ́ pé kóun ó lu, kóun ó má lù wọn, iná ni ó mú tí wọ́n fi kú wa. Òun ò lè lù wọn, kí wọ́n máa lọ kọ́lọ́hún sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, kóun ó sì má rí ìbínú wọn, kóun ó má rí kó má di ègún fóun. Ọmọ bá ju ẹgbàá lẹ̀, ló bá gbẹ́kún. Ah, gbogbo ẹgbàá ìlú bàbá ọmọ náà ò lè lù ní o. Bàbá wa dìde, bàbá wa fọ ọmọ yẹn mọ́ra, ó wọ ọmọ rẹ̀ bí títẹ̀ mi ní nínú gbogbo àwọn ọmọ yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Akójúmọ́ gbogbo wa ní àgbáńláyé. Ẹ dákun, ẹ jẹ́ kí a máa wọlé, ká kọ́kọ́ máa fi eléyìí ṣe ìgbádùn ara náà kó tó di pé a bọ́ sínú ètò ní rabaji gan. Wọlé ẹjọ́, ẹ jẹ́ kí a máa jẹ́ ká mọ̀ pa ti wà nulẹ̀. Ẹ jẹ́ ká máa like, ká máa comment, ẹ jẹ́ ká máa share kó ọ̀rọ̀ yẹn kó lè go viral bí a ṣe fẹ́ kí ó go viral. Àánú Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀. Ojú tẹ fi ń wò, wọ́wọ́ tẹ fi ń share rẹ̀, Ọlọ́run jẹ́ kó dúnà òfò kò ní jẹ́ kí ọwọ́ náà rọ. Àlùbáríkà nábì àti àwọn ará ilé ẹ̀ ní iwájú Ọlọ́run. Ẹ tẹ̀síwájú. Ẹ orin tí mo fi wọlé yẹn, àwọn yóò mọ̀ pé kí ni mùkádàmù fẹ́ sọ tó tún fi òdèrè kò máa ń mà dọ́wọ́ àfútù mẹ́mbà kọ́ wọlé. Mo fi orin yẹn, mo fi kí bàbá wa ọba ní Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kábíyèsí o, mo sì fìlà bóyá dé o. Èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo sì jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Èmi ò jẹ́ yájú sọ́ba o, torí pé arọ́ba fín báyìí òun náà ni ọba ń pa. Ọba wa kábíyèsí, Olúwa kí ó bá ṣàlékún dáadáa yín. A lè tọrọ owó fún yín má, Ọlọ́run ti ṣe yín ní ẹni tó ní owó lọ́wọ́.
A lè tọrọ ipò fún yín mọ́. Ọlọ́run ti gbé yín dé ipò eléyìí tí a máa ń dé nínú ìran wa. Ipò èyí tó ga jù nínú ipò tá a máa ń dé nínú ìran wa, òun náà ní kí a jòkó sí orí àpèrè ibi tẹ́ ẹ jòkó sí yẹn. A lè tọrọ iyì fún yín mọ́. Ọlọ́run ti ṣe yín ní aníyìkáyé, iyì yín ti pọ̀ káàkiri gbogbo àgbáńláyé. Kíní kan tẹ́mi yóò máa tọrọ fún yàrá kábíyèsí, òun náà ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Ọlọ́run jẹ́ ẹrẹ́mí gígùn fi lo àpèrè náà. Ọlọ́run jẹ́ ẹ wá lo àlàáfíà ara púpọ̀ lórí oyè. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah. Mo wọlé yẹn pẹ̀lú ó déré kò mọ́mà dọ́wọ́ àfútù mọ́mbà kọ́. Sheikh Ibrahim ni wọ́n ní ọ̀rọ̀ yẹn, radiyallahu ta'ala anhu. Nígbà tí ṣéwù náà wo ra wọn títí wọn àwọn pé ah, ìtọ́lọ́ mọ̀ sí fún mi yìí má pọ̀ púpọ̀, ọba jọba lọ, ẹ ṣeun. Ntọ́lọ́ mọ̀ sí fún èmi Ibrahim ìyá sí má pọ̀ púpọ̀, radiyallahu ta'ala anhu. Gbogbo yín tẹ́ bá ń pariwo ìyá sí ń bẹ̀ yẹn, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Wọ́n wá ní ó dèrè kò mọ̀mọ́dọ̀ ah, àwọn tó ti ṣáájú kọjá, èmi Ibrahim mo lé wọn bá, òdèrèkùhùn mo bá wọn wá àfúrútù mọ̀nbákọ̀. Kódà àwọn tó ṣẹ́kù dáadọ́ pàdọ́ ń bọ̀ tẹ́lẹ̀, àfúrútùhùn mo ju gbogbo wọn lẹ̀, mo fi wọn lẹ̀ sẹ́yìn, wọ́n ń wò mí lọ lẹ́lẹ́lẹ́ wájú mi. Ṣé o wá ní wà ń tasabakọ̀ rìjálù asibakọ̀. Kódà báwọn ẹni Ọlọ́run, àwọn èèkàn lórí ilẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn rìjálù fil ard, wà ń tasabakù, tán bá kójọ tó dání ẹ̀jẹ̀ àṣẹ competition, bàbá ní asibakọ̀ yìí tó ṣáájú wọn. Allahu akbar. Bẹ́ẹ̀ lórí fún bàbá wa ọba Ṣọ̀ún, bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Àwọn ọba kan bẹ́ẹ̀nbì kan, wọ́n sọ wípé àwọn ti ṣe kinní kan, àwọn ti lóòótọ́ lóòótọ́, àwọn náà bá nù tàn, ẹ̀ abá nínú tàn bẹ́ẹ̀. Àmọ́ lónìí yìí, ẹ gbà fún master, ẹ gbà fún master, ẹ gbà fún master, ẹ gbà fún master, ẹ gbà fọ́gà yín. Lónìí tá à ń sọ yìí, nítòní yìí o, ẹ gbà fún ọ̀gá yín. Ó dèrè kù mọ̀mọ́dọ̀. Bàbá sọ̀rọ̀ ní sọ fún yín pé àwọn tó ti ṣáájú kọjá, èyí tẹ́ ti ṣáájú kọjá wọn, wọ́n ní àwọn ti bá yín, àwọn ṣe kí ni, àwọn ti lé yín bá wá àfúrútù mọ̀nbákọ̀. Kódà àwọn táwọn jọ dìde papọ̀ nígbà kan náà, àwọn já gbogbo wọn lẹ̀ sẹ́yìn. Wà ń tasabaqal muluk, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ládéládé, ṣé bàbá sọ wọn ní táwọn bàtẹ bá kóra yín jọ kí ó dáná, ẹ̀jẹ̀ àjọ ṣèdíje, ẹjẹ́ àjọ díje ta lọ̀gá nínú àwọn ọba. Bàbá sọ̀rọ̀ ní sọ fún yín pé wà ń tasabaqal muluk asbaqo, bàbá láwọn ó tún ṣáájú yín nínú ìdíje adé, nínú ìdíje kámáyà, nínú ìdíje ìṣáájú. Bàbá ní aṣáájú gbogbo yín náà ni àwọn ó sì máa jẹ́. Àbáníkẹ́ sọ fún yín bẹ́ẹ̀. Àbáwọ́ bá sọ wọn, Ọlọ́run jẹ́ kí àlàáfíà yín ó pọ̀ sí i, Ọlọ́run kó jẹ́ kẹ́mi yín ó gùn. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah. Ẹja tó ra mi díẹ̀ tíntìní, ẹja mi díẹ̀ tíntìní. Tọ́ ọ̀rọ̀ bàbá wa sọ̀hún, òun náà ni mo wá sọ. Wọ́n ní lágbájá jù ọ lọ, òní díẹ̀ náà ni. Ah, ìwọ̀nba díẹ̀ tíntìní hùn, wàláhì ò lè rí mú. Èmi ń fi àsìkò yìí, mo fi ń bá gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ láti òkè tó fi dí òkè again. Ah, mò ń bá wa dúpẹ́ fún olóríire ọba, fún ọba àtẹ̀síwájú, fún ọba ìdàgbàsókè, ọba tó mú ìdàgbàsókè wọ̀lú, wọ́n mú ìtẹ̀síwájú wọ̀lú, wọ́n mú ìṣọ̀kan wọ̀lú. Bàbá yìí ọba ìṣọ̀kan ni wọ́n. Allahu Akbar. Àánú Ọlọ́run ò ní fi ilẹ̀ bàbá kábíyèsí. Èè ṣe pàwájọ́ máa yín ìlà fi ń ṣe tá à ń ṣe yìí. Wàláhì wàláhì wàláhì, kìí ṣe pé àjọ máa yín ìlà fi ń ṣe tá à ń ṣe. Àwọn nǹkan kan ń bẹ tí mo fẹ́ yàn nàná, ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń bẹ tí mo fẹ́ sáré tó wá sí mi lọ́kàn kí n sáré yán nísìnyí. Mò ń wo prógrámù àfàwà Maruf Àròsọ́fí ní bóyá ìjẹta, ó dà pé jẹ bóyá jẹ ìjẹrin ni wọ́n ṣe prógrámù yẹn, èmi rí wò níjẹta, I think so. So mo wá wo prógrámù yẹn, ẹnìkan wá pè wọlé nínú àwọn tí wọ́n pè wọlé yẹn. Ó ń tọ́ yẹn, ó wá ń sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, nínú ojú tóun ìwòye tiẹ̀, wípé à ṣèbí irú iṣu tí ìmáàmù ní, ìyẹn àfà Yunus Tọ́líà, wọ́n ní ṣèbí irú iṣu tó ní sí bàbá kábíyèsí náà ní pẹ̀lú àwọn àdílé wọn. Wọn ẹni yẹn ń sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó wá sọ pẹ̀lú àfà Àròsọ́fí, àwọn ọ̀rọ̀ yẹn pọ̀.
Wọn ò wá rí àárín yẹn treat. Èmi ti lọ bá àwọn tí Ọlọ́run ní kàn ju àwa lọ nínú ilé, nínú ìdílé wa, ìdílé Ọláoyè. Mo ti lọ bá wọn tó jù wá lọ nípa ọ̀rọ̀ yìí kó tó di wípé kọ́lì yẹn wáyé. Ìyẹn ló fà á tí mo fẹ́ fi yànnàná kinní yìí fún ẹni yẹn. Ẹ má jẹ́ àdá pọ̀, kó jọra wọn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé pátápátá yìí ni mo kí. Mo fi Ọlọ́run ọba kí, mo fi Ànábì Muhammad kí yín, mo fi ìlú Ògbómọ̀ṣọ́ mo fi kí yín. Àánú Ọlọ́run ò ní fi ẹnì kọ̀ọ̀kan yín lẹ, omi Ògbómọ̀ṣọ́ ò ní gbòdì lára yín, ọlá ìyànẹ́bì ní iwájú Ọlọ́run. Wọ́n ní ọ̀rọ̀ yìí ò jọra wọn, ẹ má jẹ́ àpapọ̀. Ìpín ìmáàmù ní ìgbà tí ntọ́jà kó òun ó gbé ọba lọ sílé ẹjọ́, òun ní pé kí ni òun protect ọ́fíìsì òun ni. Ipe bí bàbá Ṣọ̀ún náà ṣe ń protect ọ́fíìsì wọn, bàbá Ṣọ̀ún lóòótọ́ ló ń protect ọ́fíìsì wọn, but wọn protect ọ́fíìsì wọn gba ọ̀nà tí ò tọ́. Bàbá ò dẹ̀ gbé anybody lọ sí ilé ẹjọ́. Hear this, ẹgbọ́ kó clear. Bàbá ò gbé anybody lọ sí ilé ẹjọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ní nílé ẹjọ́ látara ẹ látọ̀dọ̀ ìdílé, ẹjọ́ ẹyọ kan náà ni wọ́n dẹ̀ gbé wọn lọ ni. Kí wọ́n má bàa fagùn, wọ́n á lọ bá àwọn àgbààgbà nulẹ̀. Mo wá bí wọ́n léèrè pé ọ̀rọ̀ tá à ń fà yìí, ẹ dákun, àwa kéré púpọ̀, ẹ̀yin lẹ́sìn lè tan ìmọ́lẹ̀ fún wa tẹ́ ẹ jẹ́ ká mọ ibo ló yẹ ká ti ẹsẹ̀ bọ̀. Bàbá Ṣọ̀ún tí wọ́n ń bẹ lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé wọ́n yé sọ ọmọ ilé ni? Ẹnìyẹn sọ wípé ọmọ ilé ni wọ́n. Ẹni tí mò ń sọ yìí, wàláì fún ẹbí láì, àgbà àgbà nínú àwọn àgbà nulẹ̀ wa ni wọ́n. Ẹnìyẹn lọ́mọ ilé ni wọ́n. Mo ní òkè ìjọ wọn ti jọ ọmọ ilé, mo ti gbá àǹsà yẹn. Ǹjẹ́ bàbá Ṣọ̀ún tòní, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ sí oyè yìí ni? Bùwọ́ tó ń sọ̀rọ̀ yẹn wípé ẹ̀ ṣe bàbá náà nírú similar case yẹn, kó o lè rí kó yàtọ̀ o, ó yàtọ̀ o. Àti kọ́kọ́ mú wípé ọmọ ilé ni wọ́n. Èkejì tí mo wá béèrè wípé ipò tí wọ́n ń bẹ̀ yẹn, ǹjẹ́ bàbá Ṣọ̀ún ò lẹ́tọ̀ọ́ sí ni? Èyí bàbá Ṣọ̀ún tòní, Ọba Ghandi Afọlábí Ọládùn ní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, ṣé wọn ò lẹ́tọ̀ọ́ sí àti jẹ Ṣọ̀ún tí wọ́n jẹ yẹn ni? Ẹni yẹn ni a kí ló dé tí wọ́n fi lẹ́tọ̀ọ́ sí? Wọ́n lẹ́tọ̀ọ́ sí dáadáa. Ẹ gbọ́, wọ́n lẹ́tọ̀ọ́ sí dáadáa. Mo ní òkè, a jẹ́ wípé ilé ẹjọ́ tá a wá lọ yìí nísìnyí, tí ìdílé Ọláoyè àbí ìkan àwọn ìkangun kan, má jẹ́ sọ pé ìdílé Ọláoyè, àwọn ìkangun kan nínú ìdílé Ọláoyè tí wọ́n gbé kábíyèsí lọ, tí wọ́n dá alákọ̀ọ́kọ́, tí wọ́n dá lẹ́ẹ̀kejì, tí wọ́n dá lẹ́ẹ̀kẹta, tí ilé ẹjọ́ ò bá dájọ́, ilé ẹjọ́ ibi eléyìí tá à ń retí òun náà ní Supreme Court, èyí tó ga jù tá à ń retí lọ́wọ́lọ́wọ́ yìí, tí ó bá dájọ́, ilé ẹjọ́ yìí ò ní sọ pé bá Ṣọ̀ún ò lẹ́tọ̀ọ́ sí oyè yẹn. Wọ́n ní ilé ẹjọ́ ò ní dá o. Mo ní good. A jẹ́ wípé ibo ni wọ́n wà dájọ́ sí? Wọ́n ní wọ́n dájọ́ òun sí wípé kí wọ́n tún ọ̀rọ̀ yẹn gbé lọ́nú ilé, kí wọ́n lọ tún yàn. Mo ní sẹ́ tó bá ní ẹgbẹ́ wọlé lọ kẹ́ ẹ lọ tún yàn yẹn, ṣé wọ́n ní kẹ́ ẹ yọ orúkọ bàbá Ghandi kó mẹ́rin? Wọ́n ní láíláí, ilé ẹjọ́ ò lẹ́tọ̀ọ́, ilé ẹjọ́ ò lágbára àti sọ bẹ́ẹ̀. Mo ní alhamdulillahi, tọ́rọ̀ bá ti wá rí báyìí nísìnyí, a jẹ́ wípé bá a ti ń duyè láyé dọ́hun náà là ń dù ú nísìnyí. Ṣé ń gbọ́ mi? Bá a ti ń dù ú láyé dọ́hun òun náà là ń dù ú nísìnyí. Ẹnìkan náà, èèyàn 100, èèyàn 1,000 lè du oyè, ẹnìkan náà ni ó já mọ́ lọ́wọ́. Ẹni ó bá wá já mọ́ lọ́wọ́ òun, òun lọ́lọ́run ti yàn òun. Ẹni tí máa ń bínú, àwọn ó máa bínú. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé ìbínú wọn tí wọ́n bá ń bí yẹn, tí wọ́n bá ń bẹ lórí ẹ̀tọ́ tó sì ń bẹ lórí ààrẹ, wọ́n lè jẹ́ ẹni tí ń bẹ lórí ipò yẹn, wọ́n lè jábọ́. Ẹni yẹn ní bẹ́ẹ̀ ni. Mo ní òkè, ẹjá máa retí ìdájọ́ ilé ẹjọ́ pẹ̀lú tí ó ṣẹlẹ̀. Mo sọ ọ̀rọ̀ yẹn láti fi clear ọ̀rọ̀ tí lágbá tí ẹni ìyẹn ń béèrè lọ́wọ́ àròsọ́fí ìyẹn níjẹ̀ tàbí níjẹ̀rin lórí prógráàmù wọn, wípé eléyìí yàtọ̀ tí ìmáàmù tí wọ́n yanjú lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ìyí tí wọ́n ń bá a fà ní wípé kèyí sọ máa lé, ìyí tí wọ́n sì ń bá a fà ní wípé kèyí ṣe kí ni, kèyí ṣe kódà nínú kèyí sọ máa lé yẹn, ó padà ẹjẹ ló bẹ́ẹ̀, ó padà Síwájú wípé kìí sọ màálù, torí wípé kí ni òye lèyàn máa ń wò nínú nǹkan, òye òun lèyàn máa ń wò. Ẹ jẹ́ n fi ṣe example. Ọmọ kan nísìnyí, bàbá rẹ̀ kọ́lé. Nígbà bàbá rẹ̀ kọ́lé, bàbá rẹ̀ tún wá kọ́ ibì kan fún òun náà wípé ilé ibi tí a kọ́ yìí o, ìwọ ló ní a fún ìwọ ọmọ yìí, àbí wọ́n yọ yàrá fún ọ nínú ilé tí wọ́n kọ́ pé òkè o, yàrá yìí o, kó máa jàǹfààní fún ìwọ ọmọ yìí náà. Lọ́mọ tí wọ́n ti lérò wípé ọmọ àwọn ni, kó tó di wípé wọ́n pín ogún. Nígbà wọ́n wá pín ogún, tí wọ́n ti pín ogún fún ẹni tí wọ́n lérò wípé ọmọ ni, bóun náà ti ní ọmọ lòun náà jẹun. Nínú ìwádìí wá padà wá pé à lágbájá ọmọ yìí o, kìí sí ọmọ wa. Ǹjẹ́ ogún tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yìí, ẹ̀jẹ̀ àgbà? Ọmọ àwọn wá sọ wípé ókè, ohun tóun ó fi ṣe ní pé kí ni o, ẹ̀jẹ̀ ń gbé bàbá yìí lọ sílé ẹjọ́, bàbá tó bí òun, bàbá tó bí i sínú, lórí bí à ń fa ọ̀rọ̀ ọmọ bàbá ni kìí sọmọ bàbá. Ó wá gbé bàbá yẹn lọ sílé ẹjọ́, automatically ó ti fi hàn wípé òun ò kìí sọmọ bàbá yẹn. Ìkọ́sà ọ̀rọ̀ tí mo sọ yìí, ìtàn àròsọ yìí pọ̀ mọ́ ìtàn kan tá a kà nínú tíà nígbà ayé ànábì wa Musa alayhi salam. Wọ́n ní ọ̀kan nínú àwọn ẹni ire nígbà náà, ó bí ọmọ, àwọn ọmọ yẹn ní wọ́n níye. Ó wá lọ sọ́dọ̀ àfa onímọ̀ kan. Arákùnrin yìí wá travel, ó kú lé, ó travel. Ìyàwó ti rí pé kò sí nlé, ìyàwó náà kú nlé, òun náà lọ sọ́dọ̀ ẹni tí ń bá ọkọ nú lé ṣe lé tọkọ ò bá ti sílé, èyí ọ̀dọ̀ àlè rẹ̀. Arákùnrin tó wá travel yìí tiẹ̀, òun sinmi lórí igi, ó gungi lọ pé ẹ jẹ́ ń sinmi lórí igi yìí. Abẹ́ igi tó ti ń sinmi èyàn lọ́lọ́run kádàrá kí ìyàwó rẹ̀ gangan àti àlè wọ́n dúró sí. Àwọn tí ń fi ọ̀rọ̀ panu lẹ́yìn ìgbà tí wọ́n kó òdúnlé tí wọ́n yẹjú tán, wọ́n wá ń sọ ọ̀rọ̀ àsọjẹ ní abẹ́gbà. Ìwọ arábìnrin, ó tún dìgbò báyìí, ní pẹ́ tí tó fi wá máa gbà ó ní pẹ́ wo ìwọ, ó wù mí kó máa gbà ó pé ìlé máa gbọ́dọ̀ rẹ lọ títí yìí máa lọ yìí máa wá náà ni. Ìwọ gan mọ náà ló ń jẹ tó pọ̀ jù nínú kiri èyí tó gbé wálé náà, mélòó náà ní jẹ ń bẹ̀ ẹ̀ mọ̀rú àwọn ọ̀rọ̀ ń Allahu Akbar. And then àwọn ọmọ mi bò sí náà wà, àwọn ọmọ rẹ wà dáadáa, gbogbo wọn ń ṣe dáadáa. Òkú mọ̀ pé gbogbo àwọn ọmọ tá a bí ọ̀hún náà kúkú ní mi nínú ọmọ márùn-ún, ẹyọ kan náà ní tọkọ lé, ìwọ ló ní mẹ́rẹ̀ẹ̀rin tó kù bí àpẹẹrẹ. Bàbá tí bí sì ń bẹ lókè, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn òun ní ń gbọ́. Ó wá ó kíkà, ó farabalẹ̀. Wọ́n sinra wọn, wọ́n lọ. Ọkọ padà lé, àlè padà lé, ìyàwó náà padà lọ sílé. Ọkọ gangan náà wá dé, ẹkú lé, ẹ káàbọ̀. Kò sí ìgbà kóun gbọ́n kankan, kò fún wọn lá. Wọ́n sàjọ ń lò sẹ̀mí ayé lọ. Ọkọ ìwà òpé abó lòun ó ṣe dá ọmọ tòun mà nínú àwọn ọmọ márààrún tí ń bẹ nínú ilé. Allahu Akbar. Jama, ó wá gba ọ̀dọ̀ onímọ̀ kan lọ. Onímọ̀ yìí ló wá sọ fún wípé n tó ṣe tó bá délé ni kó sọ wípé ara rẹ ò yá, ara rẹ tí ó sì yá yìí, ó ṣeéṣe kó já síkú, ṣùgbọ́n tí ò ní pa ọ́ tó fi ní kú, tí ó sì fún ọ lálàáfíà, òun ni wípé kí àwọn ọmọ tó bí òun wá bílálà tó wà òkè kó fi sí wọn lọ́wọ́, kí wọ́n fún ọ ní ẹgba sàn-án, kí wọ́n nà ọ́ tààrà kó o lè bá a lálàáfíà. Nígbà òdélé tọ́ oògùn kan tó lè la òun nínú àìsàn yìí, tó sì lè la òun nínú ikú kó wọn má bàa kú, òun náà ní kí wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ tóun bí, kẹ́ fún òun ní ẹgba, kẹ́ ṣe bílálà fóun. Bẹ́ẹ̀ bá ti ná òun, ń ṣe lára òun ó jí pépé, tegun ó lè tóun ó dìde padà. Ọmọ àkọ́kọ́ gba ẹgba, ó fún bàbá ní bílálà, ó tún ẹgba sí bàbá rẹ̀ nídìí. Bàbá ń ké ní ẹmú mọ́ra bàbá mi kẹ́lẹ́ bá gbádùn náà ni. Èkejì náà gbà, òun náà lu bàbá. Ìkẹta gbà, òun náà lu bàbá. Ìkẹrin gbà, òun náà lu bàbá. Ẹ̀ka àwọn wá gba ẹgba, ó wá gbé ẹgba sókè. Allahu Akbar. Ọwọ́ Yorùbá wálẹ̀, bó sì bú sẹ́kún nù. À lùwà sọ fẹ́ kí bàbá rẹ̀ ó kú ní lu wọ́n.
Ó ní bóòlù wọn ó ṣe kó ẹgbàá bo bàbá tó bí òun, tó ṣe wàhálà lórí òun, tó dààmú lórí òun, òun ó wà múgi, òun á máa na bàbá yẹn. Òun ò lè nà wọ́n. Tó bá jẹ́ pé kóhun ó lù, kóhun ó má lù wọ́n, iná ni ó mú tí wọ́n fi kú wá. Òun ò lè lù wọ́n, kí wọ́n máa lọ, kọ́lọ́hún ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kóhun ó sì má rí ìbínú wọn, kóhun ó má rí kó má di ègún fóhun. Ọmọ bá ju ẹgbàá lẹ̀, ló bá bú ẹkún. Mú ẹgbàá yìí lu bàbá ọmọ lóhun ò lè lù ú ní o. Bàbá wa dìde, bàbá wa fọ ọmọ yẹn mọ́ra, ó wú ọmọ ra pé á títẹ̀ mi ní nínú gbogbo àwọn ọmọ yẹn. Ẹ wo hikima bí bàbá ṣe ṣe kíni, bó ṣe fa ọmọ rẹ̀ yọ láàrin àwọn ọmọ. Ìta àfi máa ma ọmọ ọkọ nìyẹn. Ọmọ tó gbé bàbá rẹ̀ lọ kóòtù nítorí wọ́n ní yàrá tó ń sùn sí òun, kú òun bẹ̀ jáde, kú òun bẹ̀ pé ah, yàrá mi tí mò ń sùn láíláí, àwọn yà lọ bá wa dá ní police station ni. Ó wá mú bàbá rẹ̀ lọ police station. Dájúdájú ọmọ àlè ni ọmọ yẹn. Ẹni tóun náà bá wá lè lérò wípé ókè o, ọba àlú in tóun lè ṣe fọ́ba àlú, òun ni kóun ó gbé ọba àlú lọ sí kóòtù. Irú ìṣẹ̀lẹ̀ yẹn ó dàkún ti ṣe nu program, ó ṣẹlẹ̀ nínú Ìlọrin náà, táwọn àwọn méjì kan fẹ́ joyè. Ẹnìkan ti tó lẹ́tọ̀ọ́, òun rò pé òun lòun lẹ́tọ̀ọ́ sóyè yẹn, ó ti wá ń kẹ́fín wípé ó ṣeé ṣe kó já wípé ẹnì kejì òun ni wọ́n gbóyè yẹn fún. Ó wá gbé ọ̀rọ̀ yẹn lọ sí kóòtù wípé à ìkángun wa ní máa jẹ́, ìdílé wa ní máa jẹ́, bàbá sì fẹ́ bàbá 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 wọn bá lù lọrin, Ṣéhù bàbá Sùlù Gàmbàrí, Sheikh Ibrahim ẹ wà máa rọ̀gíbà á ní Ibrahima fàkọ́dí sẹ̀fíà àbí kiri kan fàkọ́dí sẹ̀fíà lè nafsi yìí ọ̀làgbáyà yìí mẹ́nu Kúránù. Ọlọ́run ní wàlà kọ́dí stọ̀fẹ́yìnáhù fi dúnìyé wà innahu fil akhirati. So Ọlọ́run kó bá ṣe àlékún àlàáfíà fún bàbá ọba àlú Ìlọrin. Wọ́n wá gbé bàbá ọba àlú Ìlọrin lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ wá dá ọ̀rọ̀ yẹn padà wá sáàfin pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tíjọba máa ń dá sí, ọ̀rọ̀ ààfin bàbá bàbá ni, ẹni ó bá wù ú òun náà ni ó sì kíni ni ó sì yàn án bẹ́ẹ̀. Nígbà àwọn méjèèjì wá pàdé pọ̀ láàfin, bàbá ọkọ abẹ́rẹ́ pé tọ̀ ń gbọ́ ta lẹni tó gbé ọba lọ sí ilé ẹjọ́ níjọ́ níjọ́ ní lọ́ba ìlẹ́ pé tọ̀ òun lòun ìwọ ọmọ sí nǹkan kan ò bí yìí, wọ́n wá láálí ẹ̀ fún tó wá ṣeun láti òní lọ, ìyìn tí ń jẹ́ ìran rẹ. Ẹ wo, ó kó bá rẹ àkọ́kọ́, ó tún wá kó bá gbogbo ní tó bá jáde láti inú ìkangun ọ̀dọ́ rẹ̀ yẹn, wọn ò tún jẹ oyè yẹn mọ́. Ìwọ tí wọ́n lò lẹ́tọ̀ọ́ sóyá lọ́mọ amúra lẹ̀ ó wé láwà ní oyè ibi bàbá dájọ́ òun sínú. Ó tún kí ni bọ́rọ̀ yẹn ti rí nu, wọn á ní ẹ ó gbé wọn lọ sí kóòtù, ó fi ń protect ibo, ó ń protect ọ́fíìsì rẹ̀. Ìgbà tí wọ́n mọ̀ wípé kóòtù ló lè yanjú ọ̀rọ̀ yẹn, asilan ò ti ní dé iwájú bàbá sọ̀hún, torí wọ́n ló tó bàbá sọ̀hún bọ́ kínní yìí. Ìgbà gbogbo àwọn èèyàn sì ń halẹ̀ mọ́ tí wọ́n ń sọ in tó wọ́n náà ń sọ ní pé ẹni tó bá jọ́lóyè bàbá Ṣọ̀ún o, Ṣọ̀ún náà ló ní final say lórí ọ̀rọ̀ ẹ̀. Bí ilé ẹjọ́ bá yọ olóyè Ṣọ̀ún, tí Ṣọ̀ún ò bá ti yọ olóyè yẹn, olóyè yẹn sì relevant nínú ààfin. Bí Ṣọ̀ún bá yọ olóyè kan, tí ilé ẹjọ́ ní kó olóyè yẹn máa joyè yẹn lọ, nítorí pé Ṣọ̀ún ti yọ olóyè yẹn, ò relevant mọ́ nínú ààfin. Just know that and know peace. Ó simple púpọ̀, ọ̀rọ̀ yẹn simple púpọ̀. Mi ò ní kí anybody, gbogbo wa la ní opinion wa, oníkálukú ló sì níbò ló ti ń ronú. Èyí tó kọjú sẹ́mi lèmi ń sọ yẹn, ó lè kọ̀yìn sí wọ́n kó rí bá mi. Bàbá kọ six sílẹ̀, bẹ́ẹ̀ ni bá kọ six lọ́dọ̀ mi báyìí sí six ni mo kọ yìí lọ́dọ̀ tèmi lèmi ó máa rí six, ìwọ lè máa rí nine lọ́dọ̀ tiẹ̀. Ìlú gángan ni. Àmọ́ èmi tèmi dúró tí mo kọ nǹkan lẹ̀, tí mo sì pé tí mo rí ni mo ń tí mo kọ́ lẹ̀ ní pé nǹkan báyìí ni mo kọ yẹn, o ò lè ní kí n parẹ́, o ò lè ní yí padà. Khatiman maqdiyan, ní tí mo kọ ni mo kọ. Tó bá wá wò ó tó fi bẹ́ẹ̀ mi ti rí, máa bọ̀ ní sáì dọ̀dọ̀ mi bí báyìí, kó wò ó yá kí ni mo kọ òun padà six ní lóòótọ́ wọn ni. So bó ti jẹ́ nìyẹn, ọ̀rọ̀ yẹn clear, kò dààmú. Kódà gan Bóyá bẹ́tò bá ń lọ, ó ṣeé ṣe kémi náà sí ojú òpó kalẹ̀ káwọn èèyàn lè pè wọlé, bọ̀tí tí ìráyè yẹn nísìnyí tí mo fẹ́ wá ṣe ní kọ̀ọ̀hún. Bàbá Ṣọ̀ún ló ní oyè rẹ̀, gbogbo olóyè tí ó bá dẹ̀ jẹ́ láàfin bàbá ẹgbẹ́ bàbá ṣe lè yan oyè míì, bàbá ṣe lè yan ìmáàmù míì nígbà wọn gbé ìmáàmù míì láwà níyẹn, kò yẹ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀. Bàbá òwe ìmáàmù míì láwà ní. Lẹ́yìn ìgbà tó gbé wọn lọ ilé ẹjọ́, tó dẹ̀ tún sọ tí ń bẹ́nu ìwé tó wọn gán sáìn fún rẹ̀ wípé òun ò ní gbé ìgbésẹ̀ kan láì fi tó ààfin létí, òun ò gbọ́dọ̀ travel láì fi tó ààfin létí, ń bẹ́ẹ̀ àti fi hàn yín láti last year. Ó sáìn sí, tó sáìn undertaking lọ́dọ̀ bàbá Ṣọ̀ún tó fi jẹ. Ó dẹ̀ wá lọ Mẹ́kà láì jẹ́ káàfin ó mọ̀. Ààfin wá challenge authority ẹ, ìwọ wá ní nígbà náà nǹkan o, ààfin ò ní right àti challenge authority ẹ, tó gbé kí ni ìwọ ò kí ń so lóyè ààfin. Níjó o ti declare pé ò kí ń so lóyè ààfin, ńlá ààfin ti gbọdọ̀ máa wẹ́lò míì tí ó ṣe kí ni, tí ó máa represent ààfin nípa àwọn mùsùlùmí. Ìló mú ààfin wéláwà ní Imam Habibullah Ahmad Tijani Uthman Mahmood Ayilara the second, tó kó máa jẹ́ ìmáàmù tèmi, ìmáàmù tèmi Ṣọ̀ún. Ọba lónìlẹ̀ lónìlú, ibi ìwọ dúró sọ pé èso ló yá ẹ Ṣọ̀ún yẹn, Ṣọ̀ún kọ́ ní fi ọjẹ yẹn, tí èyí bá yín ṣe wípé blessing Ṣọ̀ún ni wípé wọ́n àtàtì ẹ. Bàbá ṣé Mikaeli máa ń sọ̀rọ̀ kan nínú kọ́ídà àwọn oníkéwú, wọ́n ní ìzà usnidal nakira bil ma'arifa, tá a bá mú nakira, nǹkan tí ó hàn, nǹkan tí ò jámọ́ nǹkan kan, ntí nǹkan kan ò bí, tá a wá so pọ̀ mọ́ márífà, ntí nǹkan bí tóun ti já mọ́ nǹkan, wọ́n ní sọ́ọ̀rà ma'arifatan, kíní tí ò já mọ́ nǹkan kan yẹn, nítorí pé a ti ṣàfitì rẹ̀ sára tó já mọ́ nǹkan, kíní ọ̀hún ó sì máa di nǹkan. Kò sí ní tó sọ Kàábà di nǹkan nígbà tí wọ́n ṣàfitì rẹ̀, wọ́n ti ń mọ ilé náà ni wọ́n mọ Kàábà, àmọ́ wọ́n ṣàfitì ti Kàábà sára pé kí ni o, sára Ọlọ́run pé Baitullahi, ilé Ọlọ́run. Ilé Ọlọ́run yẹn in ló wá sọ Kàábà di sacred, torí pé ọba tó ní, ọba tó mọ́ ni, ọba tá ń bọ̀wọ̀ fún ni, ọba tó níyì ni, ọba tó tóbi ni. Ó sọ ilé yẹn náà di tó mọ́, ó sọ ọ́ di tá ń bọ̀wọ̀ fún, ó sọ ọ́ di tó níyì, ó sọ ọ́ di tó tóbi. Náà kọ́tà láì tí a ti tànẹ́bì sọ́ọ́líhù, in tó sọ náà kọ́tà yẹn, ràkúnmí náà ni ràkúnmí ń jẹ́, àmọ́ n tó specialize ohun tó fi yàtọ̀ sí àwọn ràkúnmí tó sẹ́kùn pé kí ni o, wọ́n ṣe ìdọ́fà rẹ̀ sára Ọlọ́run wípé náà kọ̀tùlọ́ọ̀hì, ràkúnmí Ọlọ́run. Ó nítorí kó ti lọ́mọ Ọlọ́run yẹn, ràkúnmí yẹn di tó tóbi bẹ́ẹ̀ gbọ́dọ̀ sábúrú sí i. Alukur'an ìwé ni, tẹ́ ẹ bá ń kà á tó ń bá tú ní Yorùbá, ọ̀rọ̀ ní ń bẹ níbẹ̀. In tó sọ ọ́ di tó bàbàrà, tó sọ ọ́ di tó tóbi, tó sọ ọ́ di tó lápọ́nlé, tó sọ ọ́ di tó níyì, òun ní pé kí ni wọ́n ṣe ìdọ́fà rẹ̀ sára tó tóbi, in tó lápọ́nlé, in tó ní pé kìtàbùlọ́ọ̀hì, tírà Ọlọ́run. Ẹ gbọ́, so in tó mú wọ náà tó fi lè dúró ní ibi mímbà tó dó sí ẹ̀ tó sọ pé àyòhánnáṣù inna Allah tabaraka wa ta'ala yaqulu, n tó mú ọ sọ bẹ́ẹ̀, òun pé kí ni láàyè ibi tó wà yẹn, òun ni wípé olọ́mọ́sọ̀hún tó tóbi, olọ́mọ́sọ̀hún tó níyì, sọ̀hún tó nílùú tó ní mọ́sálásì yẹn ló lọ́mọ́, in ló mú ọ di, ló sọ ọ́ di tó fi lè wà níbẹ̀ yẹn. O wá lóò ṣe pẹ̀lú sọ̀hún yẹn mọ́, níjọ́ náà ni iyì rẹ ti tán. O wá di ìwọ tó yẹ kí wọ́n máa fi owó wá, o wá dẹni tí ń fi owó wá iyì. Àtèyí tí wọ́n wá pè ọ́ sí òde tí wọ́n pè ọ́ sí, àtòde tí wọ́n pè ọ́ sí, o wá ń dẹni tí lọ ń ganu sí. Ìwọ ló ń bá wọn ṣe kó mọ áyán, ìwọ ló ń bá wọn ṣe kó mọ èkúté nígbà tí ò sí yìí fún ọmọ. Bàbá wa ààrẹ mùsùlùmí, wọ́n sọ tí mo dẹ̀ kóòtù wọn níbi kí lorúkọ ẹ̀, ọ́fíìsì tí bàbá wa Báṣọ̀run mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Alhaji Alim Sarumi, tí wọ́n ṣí níjó ní. Bàbá ní tẹ́ ẹ bá ti fẹ́ máa pe Imam Habibullah, ẹ má máa pè wọ́n ní ìmáàmù ààfin má. Ìyí tí gbogbo wa mọ̀ tó clear sí wa ni.
Bàbá ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, tó rẹ́ni tó lògbómọ̀ṣọ́ ló fi wọ́n jẹ. Tó bá dẹ̀ ló ní sàtífíkẹ́ẹ̀tì kan lọ́wọ́, tí sàtífíkẹ́ẹ̀tì yẹn tó ṣe kí ni, tó tangible, níjọ́ tí sàtífíkẹ́ẹ̀tì ní bá dí ọwọ́ ẹlòmíì láti ọ́fíìsì tó fọ́n sàtífíkẹ́ẹ̀tì yẹn, láti ọ́fíìsì tó fọ́n sàtífíkẹ́ẹ̀tì wọ́n mú lọ́wọ́ tó gbó mú nǹkan gidi lọ́wọ́ òun, tó bá ilé dọ́wọ́ ẹlòmíì ní tí wọ́n fún ọ yẹn tí wọ́n fi fi lé ẹlòmíì lọ́wọ́, wọ́n ti nullify ìtìwọ́ tó kọ́kọ́ gbà yẹn pé o relevant mọ́, lọ jókòó síbì kan. Ẹnì kejì tí wọ́n fún yẹn, òun ló ń relevant lọ́wọ́lọ́wọ́ lásìkò náà. In ló fi wò ó, gbogbo òde tó o bá ti rí bàbá wa Sheikh Habibullah Ahmad Tijani Usman Mahmood Ayilara the second, òde tó o bá ti rí wọn, tó o bá ti bá wọn ní ìkàlẹ̀, gbàgbé ẹ̀, òde ìlú ni. Ibi o bá ti rọ́ba, dandan ni kó o rí wọn níbẹ̀. Èyí náà jẹ́ ní tí ń fọ́ yín lórí. Tọba kan fi ìfẹ́ bèèbú torí àwọn orí adé àìní àrẹ́bú wọn, àmọ́ àsọ̀ ohun tí wọ́n bá ṣe tí ò dáa tó fi lè bọ́ọ̀ta tí fi sọ pé ìgbà tóun dé Àbújá tí wọ́n ṣe kinní kan ńlá ní ìmáàmù yìí náà ń bẹ́ bí òun ní sẹ́ ìmáàmù fake àbí original. Kí ló kàn wọ? Ìwọ ọmọ fake, ìwọ ọmọ original. Èyí sára wà ó gbọ́, tenant wa ni ọ́. Ó wá ṣòro fún tenant kó wá máa sọ pé lágbájá báyìí lọmọ kọ dábàjá báyìí lọ máa lè bọ́rọ̀ tó ń tó báyìí lé wá mú rí bẹ́ẹ̀ tí tenant fi mọ́ ọmọ ọkọ tí mọ́ máa lè ọ̀rọ̀ ẹ̀ ní bá nìyẹn. Kò sẹ́ni olórí ibú náà ni máa ń dó lórí ibú mà. Ní bèèbú máa rẹ̀ kọ̀ǹpó sára mi. Onígbà tó ń wá rẹ̀ wọn gbọ́n hàn original ìmáàmù ni. Fake domain tọ̀dọ̀ tiẹ̀ àbí tàwọn bàbá tèmi. Ó mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ lọ sọ̀hún ọ̀rọ̀ ń ẹ sọ kankan tó mọ̀ pé ọ̀rọ̀ ń dùn yín lọ. Èèyàn dé, ó ní ẹjẹ́ àjọ tó Ògbómọ̀ṣọ́ ṣe níbi tẹ́ ẹ ti ń jẹ, tẹ́ ẹ ti ń mu omi Ògbómọ̀ṣọ́ ó gbòdì lára gbogbo yín tẹ́ ń sọ̀tì Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tẹ̀ àpèrè sọ̀hún, afẹ́fẹ́ Ògbómọ̀ṣọ́ ó gbòdì lára yín. Èèyàn hẹ́ẹ̀pù yín, ó fún yín nílẹ̀ ẹ máa gbé, ó fún yín láyé ẹ máa ṣe, kò jẹ́ káwọn àrán yín ó parun. Ta ló yẹ kẹ́ ẹ mú tọ̀hún lóòsà kẹ́ máa bọ́? Bẹ́ẹ̀ bá ti ń kí Ọlọ́run, kẹ́ máa kí òun náà. Bẹ́ẹ̀ bá ti ń yin Ọlọ́run, kẹ́ máa yin òun náà. Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ òun náà. Ẹ wá lọ́ta lẹ́ẹ̀máa bá a ṣe. Ìmọ̀ tí ìmọ̀ jọ ni, ìmọ̀ yín ò ní jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ibi mo ti wá lọ ọ̀rọ̀ yẹn lọ ìgbà tó ń wá lọ wọn sọ pé hàn, this is original imam. Ìwọ òdó original mà tó kú ọ ní èso original. If that is what you want to hear, if that is what you want to know, let me tell you authoritatively, you are not original. Ìdí nìyẹn tó fi lè dá ní jẹ́ original mà. Ògbọ́n nígbà tó ń pìtàn rẹ níjó ní tóní Oòduà ló bí yín, ọmọ Oòduà ní ọ, kìnnì kan ṣe gbá, kìnnì kan ṣàwo, kìnnì kan ṣe kòkó bàbá sásùn. Ẹnìkan dé, olówó pé rẹ̀ ní Ọlọ́fin ìtàn àbí kìnnì kan, ìmúkọ bàbá yẹn má. Wọ́n ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ìtàn ti ṣubú lọ́dọ̀ yín o. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ wá sọ pátápátá, ó dẹ̀ stylishly, ó dẹ̀ kó padà sí yín lẹ́nu. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ wá kò wá sọ̀kan ẹyọ kan báyìí tó lọ́pẹ́ eléyìí tẹ́ ẹ wá sọ yìí o, gbogbo tẹ́ ẹ sọ náà, ìsìn play fídíò yẹn, ìdẹ̀ ń dá padà, ìsìn play fídíò yẹn, ó sì dá gbogbo ẹ̀ padà sí yín lẹ́nu yányán. So sẹ́yìn tẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ ti originate wá, ẹ̀yin gan ò mọ ibi tẹ́ ẹ ti ṣẹ̀ wá, sẹ́yìn ọ̀hún lẹ wá fẹ́ dá original mà yàtọ̀ sí fake nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹni tí ò bá ti sara wa, ìṣesí rẹ̀ ò lè jọ tiwa. Ẹni tí ìṣesí rẹ̀ ò bá ti jọ tiwa, onítọ̀hún ò kì í sara wa. Ibi mo ti lọ, ẹ jẹ́ n padà wálé. Òun ní pé kí ni ó wá ló gbé bàbá Ṣọ̀ún lọ sí kóòtù. À, ó ti ṣìṣe o. Bó o bá gbọ́ látàná, gbọ́ lónìí o, ó ti ṣìṣe o, ó ti ṣìṣe o. Àwọn tí wọ́n kọ́ ọ yẹn, àwọn náà ń kábàámọ̀ báyìí o.
Àwọn tí wọ́n ní o ṣe bẹ́ẹ̀, wọ́n ń kábàámọ̀ pé kí la wá ṣe irú eléyìí fún? Kó o sì fi sùúrù step aside, kẹ́ ẹ wá padà wá máa bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yín sì wá lè látúnṣe. Kò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ step aside tí wọ́n ní o step aside yẹn, kẹ́ ẹ fi lọ yanjú ọ̀rọ̀ wọn, kẹ́ ẹ wá padà wá bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ lè látúnṣe ju bẹ́ẹ̀ ṣe fọ́jú ẹ̀ pọ̀ mọ́ pọ̀ báyìí lọ. Oṣù kọkànlá ló dé tán yìí, ọkàn yín ò wá balẹ̀ mọ́, ẹ wá ń gbé nínú inú fu àyàfu. Ṣé wọ́n tún àjọ ní ẹni? Ṣé wọ́n da ni? Àwọn tí ó lọ jẹ́rìí, bó ni wọ́n ti ṣe, bó ni ó ti ṣe gbá, bó ni ó ti ṣàwó, ẹ wá lè sùn, ẹ wá ń dààmú káàkiri. Ẹ̀yin lẹ̀ ń wá governor, ẹ̀yin lẹ̀ ń wá president. La ilaha illallah. Ẹ jẹ́ n fi yín lẹ̀, bàbá Ṣọ̀ún, mo wá kí yín ni. Ọlọ́run, bàbá yìí, nínú àwọn tí mo tún fi rí pé àkàndá èèyàn ni bàbá Ṣọ̀ún. Wọ́n ṣe kinní kan tó kún mi lójú, ìmọ̀ bóyá èmi nìkan ni mo rí ní last week Friday tí bàbá wa Hujjatul Wa'izin tí wọ́n ń wé láwà ní imam ní mọ́sálásí tá a lọ sí, mọ́sálásí tí Alhaji wa Sarek Gold tí wọ́n lọ sí, tí wọ́n kọ́ fún Ọlọ́run, tá a lọ sí, tí bàbá lọ sí mọ́sálásí náà níjọ́ yìí. Allahu akbar, bàbá wa ọba, Allahu akbar, Allahu akbar. Òjò ń rọ̀, òjò ní òjò tààrà ń rọ̀ báyìí. Àwọn tí ń bẹ́ẹ̀ ní àwọn bàbá olóyè, àwọn bàbá tí wọ́n tẹ̀lé bàbá jáde, tí wọ́n tẹ̀lé bàbá kábíyèsí jáde, wọ́n wá ń fa agbádá tiwọn sókè wípé kó dùn òun mẹ́ta sáwọn láà. Ah, bá mi ò rú mọ́ gẹ́gẹ́, àwọn kan jókòó báyìí náà ni wọ́n tún nẹsẹ̀, wọ́n wà ń wojú fóònù, wọ́n ń tẹ fóònù wọn títí àwọn kan fi wá ránṣẹ́ pé kí wọ́n lọ gbé umbrella wá. Ọ̀rọ̀ umbrella wá ń sáré látàbẹ̀ tent ibi táwọn náà lọ, wọ́n wá lọ gbé umbrella síwájú bàbá Ṣọ̀ún. Ní tí mo fẹ́ sọ fọ́hún o, eyín gán tó ní tó bá fi máa ń dìde pé tọ́ mo kú ti wá, ẹ ti rí mi, mo ti honour invitation yín. Tọ́bọ̀ nígbà òjò ni òjẹ́ lè dúró, ẹ má bínú o, tí wọ́n sì lo excuse òjò yẹn, tí wọ́n wọnú mọ́tò tí wọ́n mọ̀ lọ. Wàláhì, bàbá ò mi bí ìgbà wípé ojú rọ̀, bàbá wa dúró nígbà tó wáyé, wọn tó wá ka umbrella sí wọn níwájú. Bàbá mi ń lòsẹ̀ ní ayé wọn lọ náà ni. Nígbà wọn wá fẹ́ wé láwà níyẹn, tí ẹni tí ń ṣètò, bàbá wa ibà gbógundé, tí wọ́n ní kí wọ́n wá wé láwà ní náà, wọ́n fi honour bàbá wa Imam Yellow, ah, rahimahullahu ta'ala, àwọn ẹni rẹ̀ ti lọ lÓgbómọ̀ṣọ́, Olúwa kó bá kẹ́ gbogbo wọn. Bàbá alábógundé ètò ní ibà gbógundé, Sheikh Tajudeen, wọ́n wá pé bàbá wa Imam South, wọ́n wá pé bàbá wa Imam Ògbómọ̀ṣọ́ náà, èyàn Sheikh Habibullah Ahmad Tijani Ayílára, pé ẹ̀yin náà ẹ máa bọ̀ wá, òjò ní sí ń rọ̀ yìí. Ayọ̀gbà bàbá Ibà Gbógundé wá ń sọ wípé ẹ wọ́ umbrella yà fèmí ní òjò lèmi náà wà yìí. Bàbá wa Ṣọ̀ún wá ní umbrella tọ̀dọ̀ tàwọn. Hey, hey, hey. Ṣé èèyàn ní kí kábíyèsí ṣá àbí angel ni wọ́n o láwòrán èèyàn? Wàláhì tàláhì. Ó dáná, ẹ jẹ́ máa sọ́ bọ̀. Bàbá wa ní ẹ lọ gbé umbrella tèmi fún wa. Wọ́n wá gbé umbrella kábíyèsí níbi tó òjò ti ń rọ̀ tí ń dé ọ̀dọ̀ bàbá náà. Wọ́n wá gbé umbrella bàbá, wọ́n wá gbé e lọ sí ọ̀dọ̀ àwọn bàbá imam, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù South, bàbá wa Pàkòyí, láti fi sìn wọ́n lọ síbi tí wọ́n ti wé láwà níyẹn. Wọ́n lè gbé umbrella yẹn dúró lórí wọn tí wọ́n fi ń wé láwà nínà. Allahu Akbar. Gbogbo wa tá à ń fojú wò mí yìí, ẹ bá ń ṣàdúrà fún bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ pé wọn ò ní wọ ọlá wọn lọ́wọ́ lọ́wọ́. Tó bá ku ẹyọ kan eléyìí tẹ́ ẹ ṣe yìí náà, ẹ̀yin náà ẹ gbọ́ nígbà tí bàbá wa AIG Babalọ́lá tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ní o, ẹ̀yin kan tẹ́ wá sọ wípé kábíyèsí ò fẹ́ràn àwọn mùsùlùmí, wọ́n bá mùsùlùmí dà, kábíyèsí nìyí o. Kábíyèsí, ìgbà tí bàbá wa AIG Babalọ́lá ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí ò tí ì ṣẹlẹ̀ o, òjò ò tí ì sùn débi tí ó rọ̀ o. Pé bàbá kàn mú wọ́n kàn mú wọ́n ṣe kí ló kọ ẹ̀, wọ́n honour invitation tí wọ́n wá lásán, tí wọ́n jókòó, tí wọ́n dẹ̀ farabalẹ̀, tí a fi ń ṣe gbogbo ètò yẹn. Ìní AIG rí tí wọ́n fi ń sọ̀rọ̀ tí wọ́n sọ o pé ọmọ àlè ìlú Ògbómọ̀ṣọ́, láti ẹnu AIG Babalọ́lá, pé wọ́n ní ọmọ àlè ìlú Ògbómọ̀ṣọ́ ni ó sọ wípé ọba yìí ò wá ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́.
Bàbá yìí nífẹ̀ẹ́ gbogbo mùsùlùmí. Ẹ̀sùn bàbá wa sàn ní Olúdìran tẹ́ ẹ bá mi pariwo kábíyèsí yẹn, lágbára Ọlọ́run, àwọn ọmọ tí yín náà ó dépò gíga. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ó yẹ kí kábíyèsí ó ti lọ kó ti pọ̀ gan. Ẹ máa bá mi táìpù kábíyèsí o. Òru mọ gẹ́gẹ́ di tọ́ọ̀. Ah, wọn ò ní wo ọlá ọwọ́ wọn, ọlá wọn, wọn ò ní wo lọ́wọ́lọ́wọ́. Ẹ̀sùn bàbá mi anímọ̀ṣà wọn, àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ bàbá lọ́wọ́ sọ pé à bàbá ló jókòó yìí o, àwa mùsùlùmí là ń ṣe nǹkan ni wọ́n dúró tì wá, wọ́n ṣe báyìí. Bàbá ní 25 years developmental agenda, wọ́n sì pè àwọn bó làwọn ti rìn, báwọn ti fún àwọn lọ́wọ́ nǹkan kan. Bàbá yìí dẹ̀ wọ́n sọ gbogbo tí bàbá kábíyèsí ẹ̀ tún wá gbọ́ ohun tẹ́mi náà tún wá sọ. Èyí ò tún tí ì tán o. Olórí aládé nílùú Ògbómọ̀ṣọ́, kábíyèsí, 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 Ṣọ̀ún ó ti ju gbogbo wọn lọ. Ẹ́ èéfín ni wọ́n máa lé lẹ́yìn mọ́tò, èéfín wàláhì ni wọ́n máa lé lẹ́yìn mọ́tò. Ṣọ̀ún ti ju gbogbo wọn lọ, kábíyèsí o, òru mọ́ gẹ́gẹ́. Nígbà bàbá tí wá dìde láti lọ sí mọ́sálásí yẹn, bàbá gba scissors, wọ́n ṣàdúà, wọ́n kọ́ ti kíní okùn tí ń bẹ ní ẹnu ọ̀nà náà, wọ́n ṣí géètì, wọ́n wọlé. Bàbá mi wá rìn majestically. Bàbá kábíyèsí o, bàbá Sirajudeen the leader, mo kí yín púpọ̀, ẹ ní jábọ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun kábíyèsí, ẹ má bá ń tẹ̀ kábíyèsí o. Bàbá wá rìn majestically, bàbá mi dé ẹnu ọ̀nà mọ́sálásí. Ìpẹ́tọ̀ ẹnu ọ̀nà mọ́sálásí la dé yìí, bó o láti wọlé? Èmi ń sọ fún yín authoritatively, tí bàbá wa bá wọ bàtà wọnú mọ́sálásí yẹn, wàláì bàbá ò ṣàṣìṣe. Pẹ̀lú tí mo ti rí ní ilẹ̀ Saudi, Donald Trump nígbà tó fi kọ́kọ́ wọlé lákọ̀ọ́kọ́, President America lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wọlé, kó tó di kó sẹ̀ tí wá ń ṣe ẹlẹ́ẹ̀kejì rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tàkọ́ tó kọ́ wọlé yẹn, ó visit Saudi Arabia, ó dẹ̀ visit Haram Mecca. Èmi fojú ara mi rí, aksamtu bi rabbil Kaaba, ìmọ̀pọ̀rọ̀ ó débẹ̀ ni ìbá gbé fọ́, ìbá ti set fún fọ́tò yẹn kí n gbé wá bọ́. Gbogbo àwa tí a bá fẹ́ wò ó, ẹ jẹ́ ká tẹ̀ sí Google wa, ká search ẹ̀ wípé báwo ni Donald Trump ṣe wọ Masjidul Haram, èyàn mọ́sálásí Kaaba, níwájú Kaaba gangan ló gbà kọjá. Ṣù ń bẹ lẹ́sẹ̀ Donald Trump, bàtà ń bẹ lẹ́sẹ̀ rẹ̀. Wàláhi tàláhi fúnmọ́bìláhi, bàtà wà lẹ́sẹ̀ Donald Trump tó fi wọ́ kọjá ní Masjidul Haram, mọ́sálásí Haram Mẹ́kà, Haram Mẹ́kà, kìí ṣe Haram Mẹ́kà níbi tí Kaaba gangan wà. Ó wọ́ kọjá nínú ẹ̀ tó fi kọjá lọ, òun àti ìmáàmù Saudi nígbà náà àti àwọn entourage wọn. Wàláhi tàláhi fúnmọ́bìláhi, ayé ò tí ì dì báyìí. Ìgbà yẹn dẹ̀ ní mo post ẹ̀ sí Facebook mi nígbà náà, mo post, mo sọ̀rọ̀ ẹ̀dá bàtà èèyàn lórí pé ẹ̀yin Saudi ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ lè ní kó bọ́ bàtà ìwọ̀n àwọn bàtà kọjá nu mọ́sálásí Kaaba níbi tí wọ́n fi mẹ́sìn wá nù. Tí kábíyèsí bá wá wọ bàtà kọjá nínú mọ́sálásí tí wọ́n bàtà wọlé, kí ni tó burú ń bẹ̀? Ibi wọ́n ti mẹ́sìn wá gan, wọn ò mú kankankan. Ẹ gbọ́, àmọ́ bàbá kábíyèsí pé bó o ní ti wọlé, bàbá pàpẹ́ wá sọ pé à kábíyèsí, ẹ bọ́ bàtà yín ni, ẹ sì wọlé. Bàbá kábíyèsí wá bọ́ bàtà ẹsẹ̀ wọn méjèèjì. La ilaha illallah. Ah, bàbá yìí ti wà humble jù. Ah, kábíyèsí yìí ti wà humble jù. Ọ̀ ọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn ṣèdíje sẹ́yìn náà nírú àwọn àwà yìí lára. Bàbá tí èyí talẹ̀ jẹun, bàbá wa ti wà yìí sọ bá talẹ̀ jẹun. Sí irú àwọn quality tá à ń sọ yìí, ṣé ẹ nírú àwọn quality yìí lára? Ẹ̀yin tẹ́ ń lára wọn, àtẹ̀yin tẹ́ ń díje, àtàwọn nǹkan táwọn náà ń pera wọn lọ́ba níbi tí wọ́n wà, ṣé quality yìí ń bẹ lára yín? Because tó bá fẹ́ bá compete, àwọn tó máa ṣe ní o. If you cannot do it, you cannot be like him.
Ẹ bá ti lè ṣe ẹ̀ lè dàbí rẹ̀, ó ti lọ. Kábíyèsí wa bọ́ bàtà, bàbá wa wọlé, wọ́n wo gbogbo ẹ̀, bàbá tún jáde padà, wọ́n tún gúnkè lọ, bàbá tún wò round, bàbá wa sọ̀kalẹ̀. Allahu Akbar. Wọ́n ṣe wá ṣe kí ni? Wọ́n ṣe wá lọ sáàfin, padà sáàfin. Ọba ti wà nìyẹn. Tí wọ́n bá ń kọrin fún wọn pé ọba wa dà, ọba wa rèé, Òrùmọgẹ́gẹ́ ọba wa rèé. Ẹ gbọ́, Ọláoyè ọba wa rèé, ọba Ghandi ọba wa rèé. Tá à ń kọ́ kìí ṣe wípé nǹkan kan, àwọn ntaari, àwọn qualities, qualities yìí ni mo lo, ìyìn lo quality o, àwọn qualities tá a rí lára wọn la fi mọ̀ wípé wọ́n hùn God sent lẹ́ni yìí. Bàbá, bẹ́ẹ̀ tí ń wá ìlọsíwájú fún ìlú Ògbómọ̀ṣọ́, ìtàn dáadáa lẹ́ ń kọ fún wa, ìtàn rẹ̀ lẹ́ ń kọ fún ìdílé Ọláoyè. Gbogbo àwọn ọba tí wọ́n ń jẹ, oníkálukú wọn ń ṣe é débi tágbára wọn máa tán fi ń ṣe kíni, tí wọ́n fi ń tán fi ń wájà ni. Èyí tẹ́yìn náà ń ṣe yìí, ẹ̀yin náà tún ń gbé wa ga sí ni. Ọlọ́run yóò fún yín nírú ẹ̀sìn pẹ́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 . Ọ̀dà ìyànẹ́bì níwájú Ọlọ́run. Ẹ ga, ẹ ti ga, ẹ ti ga bàbá. Èmi máa ń sọ àwọn ẹgbẹ́ ìgbà nígbà tí jọ́ máa ẹ ti jọ́ máa sọ̀hún ní máa ń jọ́ ṣe bẹ́ẹ̀. Mo níhùn kì í ṣe kó jọ́ máa sọ̀hún. Tó bá jẹ́ wípé bàbá wa Ṣọ̀ún, Ṣọ̀ún àkọ́kọ́, ẹ́ ká ní wọ́n lọ́ọ́ dí ọ̀kan lára àwọn ọmọ Oòduà ni, ìwọ náà gbé e sínú làákàyè. Tí wọ́n lọ dí ọ̀kan nínú àwọn ọmọ Oòduà ni, ìwọ náà gbé e sínú làákàyè. Irú ọba tí ó tó wọn ní gbogbo Nàìjíríà yìí. Ìbẹ̀rẹ̀ àwọn tó ń láwọn wá láti Ilé Ifẹ̀, ẹ̀rẹ́ àwọn tó ń pè àwọn ọlọ́mọ Oòduà, ìbẹ̀rẹ̀ sáà gbogbo báwọn náà ti ń ṣe. Yáà kìí ṣe pé a fi yọ̀ wọn, wàláì a fi yọ̀ wọn, wọn ò lè ṣe jù bẹ́ẹ̀ lọ ni. Agbára wọn ò jù bẹ́ẹ̀ lọ ni. Ẹni tẹ́ ẹ ti wá rí, tẹ́ ẹ ti wá rí ní kòdùwátùnà hasana, wípé àwòkọ́ṣe dáadáa ní, ó yẹ kẹ́ máa wò ó kọ́ṣe kẹ́ ẹ̀dẹ̀ gbà fún ni. Èèyàn máa ń gbà fún lórí ni. Ẹ gbọ́, èèyàn máa ń gbà fọ́gà rẹ̀ ni. Iná lèèyàn náà fi máa ń ṣe kí ni, ní fi máa ń nípa. Ẹgbẹ́ bá mi ṣí ẹ prógámù yìí kó lọ fáfáfá. Ẹ ṣí ẹ rẹ, gbogbo ọtẹ fi ń ṣí ẹ yẹn, Ọlọ́run ní jẹ́ fi ọwọ́ náà ẹ̀ ní fi gbé ọmọ sí, ẹ ní fi ọwọ́ náà gba lẹ́tà àbànújẹ́. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Díẹ̀ nínú àwọn ìwọ̀nba tí mo lè kà nínú àwọn àṣeyọrí bàbá, mò ń gbọ́ tí Hajj kan sọ lánàá, wọ́n láwọn gbọ́ pé ọ̀gá àwọn custom, controller general àwọn custom, ó wá sáàfin bàbá Ṣọ̀ún ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn. Nígbò wá wá, Hajj yẹn ń sọ̀rọ̀ wípé àwọn lérò wípé bóyá iṣẹ́ kan fẹ́ jáde ló jẹ́ kí wọ́n á sọ fún bàbá pé tọ̀ nǹkan kan báyìí báyìí fẹ́ ṣẹlẹ̀ o. Bọ̀tìgbà tí wọ́n dáàfin láti wá kí bàbá, bàbá wa sọ fún wípé à, ẹ̀yin custom, kí ló tẹ̀ ń dà wá láàmú nínú ìlú Ògbómọ̀ṣọ́? Kí ló fà tẹ̀ ń ní wá lára, tẹ̀ ń fara ní àwọn ọmọ mi nínú ìlú Ògbómọ̀ṣọ́? Wọ́n ń kó rẹ́sì bọ̀ láti, ó wá láti bọ́dà, ó kọjá Kútọ́nù, ó kọjá bọ́dà, ó kọjá gbogbo ẹ̀. Ó wá dé sínú ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ tún wá máa gbà á lọ́wọ́ wọn nítorí kíni? N tó lè mú yín má sọ ọ̀nà láti ibi tó jìnnà, kò yẹ kó jẹ́ tòsí lẹ́ẹ̀tì máa gbà á lọ́wọ́ wọn. Ìfẹ́ kí ìfẹ́ irú wà bẹ́ẹ̀ mọ́ o nínú ìlú mi. Ráìsì wọn bá ti ń gbé bọ̀ láti tó ti ń gbé bọ̀, tó bá ti wọnú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ìfẹ́ kẹ́ ẹ tún máa gbà á lọ́wọ́ wọn mọ́ o nínú ìlú tèmi. Kọ̀ǹtólà yẹn wá ń sọ wípé ah, Ọlọ́run tó dáa fóun náà, má jẹ́ káwọn náà bọ́, má jẹ́ kí wọ́n jábọ́, káwọn náà má sì wọ ọlá wọn lọ́wọ́ lọ́wọ́. Ah, ẹ pé kákálẹ́ lómi ni yóò máa sọ pé àṣẹ tí president pa ni àṣẹ tí kò wulẹ̀ lọ́ bàbá lọ́fun pọ̀. In tó sọ ni wípé bàbá kábíyèsí, bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀fẹ́ mọ́ òun, àwa náà ò mọ̀ sí.
Ẹni ẹ bá sì tún gbámú tó tún dá àwọn èèyàn lọ́nà wípé wọ́n kó ráìsì wọlé nínú ìlú yín, bàbá kábíyèsí, irú ìjìyà tó bá tọ́ ẹ bá wa fi jẹ́, ẹ fọwọ́ òfin gbé, ẹ fòfin gbé onítọ̀hún. Rẹ́sì ó wà dé lùjù, rẹ́sì ó dé ti wúre yó, ẹ wà máa gbà lọ́wọ́ àwọn èèyàn wà ń fara ní wọ́n. Controller general ti sọ gbogbo ẹ̀yin custom kẹ́ máa gbọ́ o. Khatima Makdiya wọ́n ti parí ẹ̀ láàfin bàbá mi. Wọ́n lẹ̀ gbọ́dọ̀ tún ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ ẹ bá fẹ́ gbà á lẹ́yìn ìlú, ẹ gbà á lẹ́yìn ìlú kan tó gbé. Tó ń bá ti ń gbé wọ tẹ́rítìrì Ògbómọ̀ṣọ́, ó ti di wẹ́lo. Ẹ yọ̀ǹda wọn kẹ́ ẹ fi wọ́n lẹ̀. Kábíyèsí fásiyọrí eléyìí náà mo tún gbé fún yín. Kábíyèsí o, ẹ ṣeun. Nínú àwọn àṣeyọrí bàbá tí bàbá ṣe tá a sì ń kí wọn, òun ni ní last week tí n bá ṣe mistake bóyá weekend tá a lò kọjá yìí, bàbá ṣe bẹbẹ fún àwọn èèyàn wa ní South, àwọn obìnrin South, bàbá ṣe bẹbẹ fún wọn. Ọba Ghandi, ẹ̀yin ọba àyókù, ẹ̀yin ní ẹ kọ́ ṣe wọn, ẹ má bá wọn jà mọ́. Lóòótọ́ èèyàn tí ò da, téèyàn ò bá da, tó bá wá rẹ́ni tó dáa yóò mọ̀ pé àbò lè ṣe lè dá, ó yẹ kí gbogbo àmọ́jọ dáa ni. Àmọ́ irọ́, bàbá Ghandi dáa láàrin gbogbo yín. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń sọ fún yín, kò sí tẹ́ẹ̀sì fún un. Wàláì kò sí tẹ́. Ọba kan sọ nídìí òní odi tó bí abí ọdún kan àbí ọdún kan àbọ̀ àbí méjì sẹ́yìn ibi ẹ̀ ṣé sọ́ba lè dàgbù tún ṣe ni, sẹ́nìkan máa ń lóun fẹ́ tún lù ṣe ni. Ẹ jẹ́ tún yà bàbá wọn nípa kí ọ̀tàn tòní tí ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá ẹ̀ níyàwó mú kú ẹ̀ ní wọlá yín lọ́wọ́lọ́wọ́. Nígbà bàbá jẹ oyè Pakí Ọ̀tán, bàbá wa sọ pé n tó kù nísìnyí pé àwọn fẹ́ kọ́ ààfin. Àwọn èèyàn wá lọ bá wọn pé yóò kọ́ ààfin àbí kò mọ tí ń ṣe ni, tó yẹ kó máa talẹ̀, kó máa jẹun, kó máa wọlé, kó máa gbádùn. Ó wá tún wá lóhùn ó kọ́ ààfin. Sọ́ba kan máa ń kọ́ ààfin kó gbé bẹ̀ ni. Allah, ẹ wo ọ̀rọ̀ bú, ẹ wo ọ̀rọ̀ burúkú. Sọ́ba kan máa ń dáwọ́lé ààfin kó kọ́ kó gbé bẹ̀ ni. Ó nípa kí ọ̀tán wá ń sọ fún wọn wípé èmi ò kọ́ yín sì gbé bẹ̀. Alhamdulilayi, ẹ lọ sórí ilẹ̀ Pakí Ọ̀tán lónìí. Kábíyèsí onípa kí ọ̀tán, kára ó lè fún yín o, ẹ ní yáwọ́ mú kúsà. Bàbá ti kọ́, wọ́n ti kọ́ pálásì yẹn tán nísìnyí láì mẹyì ọdún sẹ́yìn. Bàbá sì wá ń fà láfíà ara gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá dé ààfin Pakí Ọ̀tán lónìí yìí, wàláì ó tóbi ju ààfin àwọn ọba, àwọn àkàtà ń pera wọn lọ́ba aládé ìṣẹ̀ǹbáyé àbí kí náà ń pera wọn. Ààfin Pakí Ọ̀tán tòní yìí wàláì ó tóbi ju ààfin àwọn ọba míì lọ, láwọn tó ń pera wọn láládé ìṣẹ̀ǹbáyé àbí kí náà ń pera wọn. Bàbá yìí èèyàn máa ń lérò dáadáa ni. Ẹ ṣe sọba kan máa ń ṣèlú ni, ọba kan yìí ṣèlú, ó dẹ̀ ṣe títì. Àbí ẹ̀ mọ ọṣẹ́ tí Federal Road, ó dòdò ọ̀nà lọ́rin yẹn, Federal Road tó wá láti high school lọ sí kílókù ẹ̀ mọ ọṣẹ́ tí ń ṣe àwọn èèyàn ni. Last year ẹ̀ mọ iye oṣù tí tírélà fi wọ o tí wọ́n sàfi dúró paka Ògbómọ̀ṣọ́. Kábíyèsí náà irú eléyìí ògbọ́n ọmọ sẹ́nu ìlú mi. Wọ́n wá gbégbèsè báwọn ó ṣe, wọ́n dẹ̀ ń ṣe é lọ kíjọba ó tó wá gbà á lọ́wọ́ wọn láti ṣe. Ìtí ń jí ọba nìyẹn, ìtí ń jí ọba òun nìyẹn. Bàbá wa sọ pé tọ̀ nígbà náà ń kọ́sẹ́ o, ẹ̀yin ọmọ ìlú mi ìmọ̀ ràn yín lọ́wọ́. Á rí táwọn ẹni tí bàbá bá lọ sí àwọn town hall meeting tí wọ́n máa ń ṣe yẹn, wọ́n ní ó ju ààfin àwọn tẹ́lẹ̀tẹ́ àwọn talẹ̀talẹ̀ lọ. Ẹ dákun, ẹdún ẹ ṣe sùúrù. Mr. Sanni Olúdìran yẹ̀yẹ́ ní mẹ́ndùn yẹn, dákun, ẹ bá ní yẹ̀yẹ́ yẹn kù díẹ̀ díẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ bá mi ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó ju ààfin àwọn talẹ̀talẹ̀. Má dààmú kìíní. Allahu Akbar. Àwọn obìnrin máa ń kó bàbá òní ó yá, ẹ̀yin ọlọ́jà, ẹ̀yin ọlọ́jà lábùgbé ibi tá a wá yìí, ẹ kóra yín jọ ní méje méje iye ọ̀nà báyìí. Lára àwọn tó wà ní South, nígbà tí bàbá lọ sí South, Ẹ̀ẹ̀mẹ́ tí bàbá fún wọn ní last week ní 9.8 million, pé mo fi kún yín lọ́wọ́, ẹ fi kún business yẹn, fi kún okòòwò yín. Ọba nífa kìí ṣe olóṣèlú o, bàbá ò campaign o, bàbá ọ̀sẹ̀ máa dúpọ̀ wọn ọdún yẹ o, wọ́n ti jọba o. Ẹ gbọ́, wọ́n ti di ọba o. ₦9.8 million for empowerment, láti fi empower àwọn pé ẹ fi kún okòòwò yín. Irú ọba bẹ́ẹ̀ ni wọ́n kan sì tún dúró mìkan lóní kó jábọ́. A ò dẹ̀ ronú àtúbọ̀tán kó ro tàwọn ọmọ rẹ. Ìwọ ti jẹ́ níbi tó fẹ́ jẹ́ dé lónìí, bọ̀tún ro tàwọn tí ń bọ̀ lẹ́yìn. La ilaha illallah. A bó bá kàn án gbogbo ilé ìtẹ̀ ń ṣe yìí náà, bàbá kábíyèsí, bó bá kó àwọn ọ̀wọ́ àwọn ìtànkà yìí lásán, wàláì ọkàn tí wàá balẹ̀ pé Ọlọ́run ò ní já yín bọ́. Tó bá kú àwọn èyí tá a rí ní ifá. La ilaha illallah. Ah, ẹ gbọ́, bàbá fún wọn ní ₦9.8 million. Ó yẹ ẹ lọ pín láàrin ara yín, ẹ fi kún okòòwò yín, ẹ fi kún okòòwò yín. Láì solóṣèlú, láì máa dúpọ̀ gọ́fúnà, láì máa dúpọ̀ pírẹsidẹ́ǹtì. Kábíyèsí, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ẹ ṣe níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ẹ ṣe níbi tẹ́ ẹ bá dé. A tún ń dúpẹ́ kalẹ̀ níbi tẹ́ ẹ mú wa lọ, a tún ń dúpẹ́ ibi tẹ́ ẹ mú wa lọ yẹn, a tún ń dúpẹ́ ẹ̀ kalẹ̀. Ọlọ́run bá ṣàlékún àlàáfíà ara fún yín, àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ọmọ kan ní àwọn blọ́gà, àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀dàlúrú nínú àwọn blọ́gà àwọn tí wọ́n ń lò, ó gbé Aláàfin sẹ́gbẹ́ kan, ó gbé Ọ̀ọ̀ni sẹ́gbẹ́ kan, wá ní àwọn ọba gidi nílẹ̀ Yorùbá, nílẹ̀ gbogbo Oòduà, àwọn ọba tí ń dà, tí wọ́n ń dà lúrú. Mo ní à ìlú kan ń bẹ nílùú Ọ̀ṣun ń bẹ wọn tí wọ́n lọ́ba wọn máa mú gbó nípínlẹ̀ Ọ̀ṣun, ní Ọ̀ṣun State, nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n ní ọba wọn, àwọn èyí ó ti mọ ọba tí mò ń sọ, tí wọ́n lọ́ba wọn máa mú gbó. Ò lọ ọba tí ń bá Ọ̀ọ̀ni ìrìṣà fẹsẹ̀ wọn sẹ̀, ọba tí ń bá Ọ̀ọ̀ni ìrìṣà fẹsẹ̀ wọn sẹ̀, àwọn èyí ó ti mọ ọba tí mò ń wí. Tó ní ọ̀dọ̀ àwọn ń bí o, àwọn ò wá láti Ilé Ifẹ̀ o, kìí ṣe Ilé Ifẹ̀ ní òtù ti bẹ̀rẹ̀ ní kílókù ẹ̀. Ó sàṣọ àwọn yìí tí ọ̀rọ̀ tí ò bá wúlò èyí sábà ha sórí tí wí rán dandan. Ọba tó fẹ́ ọmọ èbó fún rẹ̀ náà ló pàdé ọmọ ní patí tó o sì fẹ́. Ọmọ yìí ní ẹ̀rọ òun yóò ní òun yajú lóru lòun bọ́ lórí ara òun. Ìwọ tó wá lọ gbẹ́sìn Islam sórí nísìn, ìwọ ọba mọ̀náfìkì, ọba kèfèrí, kọ́lọ̀n kó dáríjì nígbà tó mo pè ọ́ ní kèfèrí, tó rọ́lọ́run ló mọ kèfèrí. Àmẹ́nìkan ti sọ níjò ní wípé ta ló mú, pé ta ló wí ọ̀hún ká, ta ló wẹ wọ́n ká rẹ, níjọ́ wo ni wọ́n wí ọ́ padà sínú Islam? Torí àwọn tí wọ́n mọ̀ ọ́ nígbà tó fi ń bẹ nílùú èbó, wọ́n ní chọ́ọ̀chì ló ń lọ. Ìgbà wọn wá wí ọ́ padà sí Islam, tó wá sọ̀rọ̀ ẹ̀ di ọba mùsùlùmí, tó wá fẹ́ máa dalẹ̀ Yorùbá rú pẹ̀lú ẹ̀sìn. Ànábì àdàrú bẹ́ẹ̀ lánàá mọ́ká àrí bó ti rí òun lónìí. Ọba yẹn ni mò ń sọ o. Wọ́n tó ṣe pé ó pàdé ọmọ, ẹ má sọ bẹ́ẹ̀, káì káì, ẹni ẹ má táìpù kìíní yẹn. Ìwọ tí wọ́n lọ tó ń wé igbó, dákun, ibi tó ti ń wé igbó, ààrẹ ògùn ní máa ń gbé, bàbá ẹ̀ ń wé igbó, ọba awégbó. Ó ní igbó tí ń wé tó ń wé tó ń fi tọ́, ó sì mọ̀ wé, ó wá sí báyìí, ó ṣe báyìí, ó tó wá fi tọ́ ra mu ní yé. Àwọn eléyìí ti pẹ́ lẹ́nu kìíní yìí o. Ìwọ tó ń wé igbó. Àwọn bloggers ọmọ ìlú yín tí wọ́n kò ó yẹ kó tí ọ̀rọ̀ tiẹ̀ náà blọ́ọ̀gù lé lórí nísìnyí. Ẹnìkan sọ wá ní wá ń halẹ̀ níjó nìkan, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ gbọ́dọ̀ gbọ́ba àwọn sórí àtẹ. Mọ́ ní à ọba yín tó ti wà lórí àtẹ, kọ́dọ̀ ó ti lukú déètì kan orí àtẹ, ẹ̀ wẹ̀sìn ọba yín níta.
Yẹ̀yẹ́ nẹ́tù níjó ti jóye òun, ẹ sọ, ẹ bá mi sọ ìlọsíwájú kan, ìdàgbàsókè ẹyọ kan tó mú wọnú ìlú wa níjọ́ tó ti gorí oyè yẹn. Ẹ sọ ìdàgbàsókè kan, àfi kó wọ òfin, kó máa ní ẹ bọ́ba alẹ́ Yorùbá ti ń múra ní ẹ ríra, kó máa mú kẹ̀kẹ́ káàkiri nílùú èbó. Ìtòhun wá sí láyé nu ọmọ ìjẹbẹ̀rí, ọmọ tí nǹkan kan ò bí, ọba àlóyìn o sọ Ọ̀ọ̀ni tí wàá ń bá fẹsẹ̀ wọn sẹ̀. Ẹ wòye ìdàgbàsókè tó Ọ̀ọ̀ni ti mú wọ ilẹ̀ Yorùbá lápapọ̀, kìí ṣe ilẹ̀ Ifẹ̀ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ wo Ọ̀jájá Mall tí wọ́n tún fẹ́ sí ní Lagos State nísìnyí, ẹ wo bó ti tó. Ẹnìkan lòun ń wo aago pé tí Ọ̀ọ̀ni wọ ibi mall yẹn ní aago 3 ọ̀sán, wọ́n dẹ̀ ń rìn káàkiri, wọ́n ń tọ̀, wọ́n ń lọ, wọ́n ń wo gbogbo ẹ̀ káàkiri, wọ́n dẹ̀ jáde kúrò níbẹ̀ ní aago 9 alẹ́. Bàwọ̀ sábà àwọn ọba nu, àwọn ọba nu. Èyí lẹ́ẹ̀fì rí pé ìṣesí bàbá Ghandi àti Ọ̀nìrìṣà ó papọ̀. Tẹ́ ẹ bá rí wọn lẹ́gbẹ̀ẹ́ ara wọn, tí Ọ̀ọ̀ni ya fọ́tò ara wọn síbi bánà báyìí, ẹ̀ńgbà wọn ṣe convocation níjó ní fáwọn ọmọ, Ọ̀ọ̀ni ya bánà ara wọn síbi bánà báyìí, wọ́n ya fọ́tò ara wọn síbi bánà báyìí, ẹnu mi àgò. Wọ́n tún wá ya His Imperial Majesty Ọba Ghandi, wọ́n yà wọ́n sí ẹ̀gbẹ́ kejì báyìí. Wọ́n á sọ pé, kí ló kan kábíyèsí pẹ̀lú Ọ̀ọ̀ni? Èmi sọ, kí ló kàn pẹ̀lú Ọ̀ọ̀ni? Wọn ò rí fọ́tò ọba mi. Ẹ ṣe tí pé ẹ relevant, ṣe rí pé ẹ relevant? Àwọn ọba àtẹ̀síwájú nù. Tẹ́ ẹ bá wá wo ìṣesí ìgbésẹ̀ Ọ̀ọ̀ni yẹn, ẹ fi máa kọ́ra náà, ẹ máa fi ẹgbẹ́, ẹ máa fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìṣesí bàbá Ghandi. Ìgbà yẹn lẹ́wàá ti mọ irú ọba tá a ní l'Ògbómọ̀ṣọ́. Ìgbà àti lọ́ba, wàláyà àyà wa balẹ̀ àti lọ́ba l'Ógbómọ̀ṣọ́. Sọ̀hún gbọ́ sọ̀hún. Alihamdulilayi. Ah, Ọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run bá sọ̀rọ̀ náà ní ara àwọn ọba tá à ń sọ, kí náà láà máa ṣe? Àbí ọmọ tí aláǹgànná bí ṣe pé kìí ṣe kí lorúkọ ẹ̀, kìí ṣe wíwú ọmọ yẹn, bí kò ṣe pé nítorí wọ Ọlọ́run, Ọlọ́run bá àrà tó wọ Ọlọ́run ló dáhùn. Sọmọ wáyé sọ pé ìyá yìí ṣe yóò wọ́n ìyá burúkú ló kò lè sọ bẹ́ẹ̀, yóò gbà kámú ni, àwa náà gbà kámú ni. A máa dúpẹ́, àdúpẹ́ àrọ́bà rẹ tẹ̀lé Ọlọ́run tó yan ọba rẹ fún wa l'Ógbómọ̀ṣọ́. Àdúpẹ́, àdúpẹ́. Yìnyín kẹ́ni lè sèmí àwọn tí a bá ṣe ń dúpẹ́ eléyìí, àwọn nǹkan tó pọ̀ tọ́lọ́run ó tún ṣe fún wa nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run tí ò fi ọba tí ń wégbó tí ò fi ta wá lọ́rẹ l'Ógbómọ̀ṣọ́ ẹ̀, a máa dúpẹ́. Ọba tí ó ti mu ògógóró tán, tó ẹ wúwo bá ṣáyó tán, yóò máa fì láàfin. Wọn wà ní ẹjọ́ tẹ kó wáyé, ẹ padà wá tó bá di ajárọ̀, tó bá di ìrọ̀lẹ́, ẹ padà wá. Bàbá fẹ́ rẹ̀ dúnmọ̀ àwọn ti pé bàbá ò nọ́mà, ọba ti kú òní bó ti yẹ kó wà. Ọlọ́run o, tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin tẹ́ máa ń yan ọba wọn, ẹ máa mọ̀rú àwọn tẹ́ ẹ bá fẹ́ yàn fa. Ẹ dákun, ẹ máa mọ̀rú àwọn tẹ́ ẹ bá fẹ́ bí ìsáàbù lẹ́ẹ̀bá ọkọ lọ wò ni nípa bó ní gbèsè ayé yìí ó ti rí. Bí ifá náà lẹ́ẹ̀bá sì dà ní tẹ́ da ọ̀pẹ̀lẹ̀ tẹ́ fi wò ó, báwọn bàbá wa ti ń ṣe níjọ̀hún àná. Ẹ máa wọ, ẹ dákun, ẹ máa wò ó kẹ́ ẹ fi máa mọ̀rú àwọn tẹ́ ẹ bá yàn. Ọba tó yàn fáwa l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run tó yàn fún wa l'Ógbómọ̀ṣọ́, tó yan irú bàbá Ghandi yìí fún wa, a máa dúpẹ́ fọlọ́run tí ò fún wa lọ́ba òfò, tí ò fún wa lọ́ba tí ó máa tọ́ àdúpẹ́. Nínú àwọn àṣeyọrí bàbá ni mò ń kà. Bàbá wọ́n ṣe kí ni? Wọ́n ti pín owó fún àwọn èèyàn, wọ́n sì ń pín lọ́wọ́, wọ́n tó wá máa pín. Kí ni economic summit tí wọ́n ṣe ní last week? Ẹ mọye tí gọ́ọ̀mẹ̀ntì award ni, federal government tó award fún Ògbómọ̀ṣọ́ nìkan, kò ń sọ Ọ̀yọ́ State ni mò ń sọ o, Ògbómọ̀ṣọ́ nìkan, mùnfàrídà l'Ógbómọ̀ṣọ́ lásán, ₦1 billion, ₦1 billion for Ògbómọ̀ṣọ́. Ẹ tí rí àṣeyọrí bàbá wọn náà. Àwọn ọba tí wọ́n ń pera wọn lọ́ba kí kábíyèsí ó tó jẹ, ẹ bá ń béèrè irú ẹ̀ wo làwọn ti ṣe, àṣeyọrí wo ni wọ́n ti ní ní domain wọn. Ẹ má bu wọn, ẹ kàn bá ń bi wọn, ẹ bi wọn ní question yẹn, ẹ bi wọn léèrè pé kí ní àṣeyọrí níjọ́ tó tí wọ́n ti di ọládé.
Táyé ti kígbe sí kábíyèsí o, ó yá máa ka àwọn achievement, àwọn àṣeyọrí rẹ. Àfikún wọn ní ẹ̀talẹ̀ ẹgbalẹ̀ onílẹ̀ onílẹ̀ sọ̀rọ̀, ẹ̀tún ràn lẹ́wọ̀n, ẹ máa ṣe lọ. Ẹsẹ̀ 6 náà ni. Ẹ tẹ̀síwájú, ẹ máa ṣe lọ. Ó fẹ́ tán. Ẹ̀rí sẹ́rí, Ọlọ́run jẹ́rìí sọ̀rọ̀ yín, àsìkò zúrì ló tóun, ó fẹ́ tán fún yín lọ́lọ́run sọ, Ọlọ́run ó ti fẹ́ tán. Ẹ̀ ń lò lọ tán díẹ̀díẹ̀ nù. Ẹ má tètè kẹ́yìn náà pa kìtì mọ́lẹ̀, kẹ́ wá bí ìdàgbàsókè ó sì wá sí dòmẹ́ẹ̀nì yín. Àwa ò lè yín kúrò lára wa, bẹ́ẹ̀ bá wá á tún gbà yín lọ́mọ. Ẹnu yín tẹ́ fi bóòsà níjọ́ kìíní àná, ẹ wá fi gbolẹ̀ wájú Ṣọ̀ún. Bàbá Ṣọ̀ún ọlọ́mọ yọyọ ni wọ́n. Bàbá mi ò fọwọ́ ra yín lórí, wọ́n fà yín mọ́ra, wọ́n kò yín mọ́ra náà ni. Ẹ̀yin náà sì jàǹfààní, àwọn ọmọ ìlú yín náà jàǹfààní. Wọ́n tẹ́ ẹ bá níbẹ̀ títa kété, òun náà lẹ́tìta kété, ìyà tí ó jẹ yín pọ̀. Tí wọ́n pé ẹ lè kọ lẹ́tà kan sí gọ́fìmẹ̀ntì nísìnyí, kọ́mọ́ wọ́n consult ẹni tó jẹ́ olórí yín pé tọ̀, mo rí ìwé láti ibi báyìí báyìí báyìí, ṣé ó lọ́wọ́ yín nínú? Bí akábíyèsí bá ti ní mo mọ̀ sí, ṣe rí ìwé yín, wọ́n lọ dànù dustbin ni. Èyí kábíyèsí bá láwọn mọ̀ sí, bàbá Ṣọ̀ún tó bá dáa bẹ́ẹ̀ ni mo mọ̀ sí, ah, with immediate effect náà ti máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run ní jẹ́ ó pẹ́ ó tó yé yín. Ara Ọlọ́run kó kó sí yín lọ́kàn, kó jẹ́ ẹ tètè bá moving train yìí lọ. Bí bẹ́ẹ̀ kọ́, àlùmọ́gbàlá lò yín. Bákan náà, wọ́n sọ̀rọ̀ onífóònù kan, ẹnìkan tó yẹ pé fóònù ní ń tà. Nínú àwọn àṣeyọrí ẹ bàbá náà nìyẹn, fóònù ní ń tà. Wọ́n á ní wọ́n jí, wọ́n ta ẹnìkan ra stolen fóònù nkankan, kò lẹ́ ń ṣe ẹni tí ń ta fóònù tó ń lọ báyìí ìní làwọn agbófinró bá lọ sọ́dọ̀ rẹ̀. Ẹ mà àwọn alágbófinró wa kọ́nà kó bá tún Nàìjíríà ṣe. Nígbà wọn dọ́dọ̀ rẹ̀ ṣá, wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wọ̀, ẹ́ wọ́n máa ń ta stolen phone, wọ́n máa ń ta fóònù tí wọ́n bá jí nǹkan kan ìgbàsígbà àwọn sàwọ́. Wọ́n sà arrest ẹ̀, wọ́n gba fóònù 8 lọ́wọ́ ẹni yẹn, wọ́n tún gba 400,000 lọ́wọ́ onítọ̀hún. Èèyàn ní wá ń sọ̀rọ̀ ló wá sọ̀rọ̀ yẹn dọ́dọ̀ àwọn tí wọ́n lè bá a gbọ́rọ̀ wọnú àfihàn, ló wá dé mọ́ra já lọ fún bàbá kábíyèsí létí. Wọ́n bá gbọ́rọ̀ ọ̀hún, ẹjọ́ wọn bá gbé lọ sọ́dọ̀ bàbá kábíyèsí. Báyìí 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 ló ṣẹlẹ̀. Kábíyèsí bá dáa, ẹ pé àwọn agbófinró yẹn wá. Nígbà àwọn ọdẹ ń gbọ́ bó lọ́rọ̀ ti jẹ́, àwọn náà rojọ́ ṣé ẹ wá bá fóònù lọ́dọ̀ rẹ̀, ṣé ẹ rí fóònù ló ta àwọn òré? Àmọ́ kí ni ní kí á nísìn, ẹ dá fóònù tẹ gbà lọ́wọ́ ẹ̀, àwọn fóònù ẹ dá padà fún. Lójú ẹsẹ̀ náà ti dá fóònù padà. Wọ́n tó wá sọ pé owó táwọn ti gbà yẹn, àwọn ò ní fẹ́ dá. Kábíyèsí ní àní kí ni gbogbo tẹ gbà lọ́wọ́ àtowótowó ní kí ẹ dá padà. Ìní àwa náà ẹ jẹ́ àrìnsàn ká sì mọ́. Ìwọ tí ò bá ti lẹ́bọ lẹ́rù, Ṣọ̀ún dúó, kábíyèsí Ṣọ̀ún, bàbá dúó, Imperial Majesty, láti kọ̀yà fún gbogbo àwa mẹ̀kúnnù. Bàbá dúó tán fún wa. Ọba tá a sunkún wọ ààfin wọn tá a rẹ́rìn jáde ni wọn. Àwọn ọba kan tẹ́ ẹ bá sunkún wọ ààfin wọn, wọ́n tún kàn kún ẹkún yín ni. Ọba kan, àwọn ọba kan tẹ́ ẹ bá smile wọ ààfin wọn, ìgbà tẹ́ ẹ bá fi jáde báyìí, omi ò mọ̀ dà pòròpòrò lójú ni. Àmọ́ bàbá Ṣọ̀ún, wọ́n dúró tán fún wa, àwa mẹ̀kúnnù. Ìwọ náà jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ ó má, jẹ́ kí ọwọ́ rẹ ó má, jẹ́ kí wà rẹ ó dáa. Ìrínisí báyìí òun nìṣe ni lọ́jọ́. Bó o bá ti rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ tí wọ́n fi ń bí ọ níṣẹ́kíṣẹ́, tí wọ́n bá fẹ́ yàn ọ́ jẹ, kábíyèsí ṣe tán láti dúró. Ọlọ́run ò ní mú wa, a ní ṣìṣe, wọn ò ní dáràn bọ̀ wá lọ́rùn, àwa náà ò ní dáràn. Àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ah, ẹ̀sìn ọmọ ẹ̀sìn bá mi kégbè sí kábíyèsí. Àṣeyọrí ni, àṣeyọrí ni. Ah, kálọ́bà míì ni yóò lóra náà. Fóònù tẹ́ gbà yẹn o, ok, ẹ mú méjì wá mẹ́rin, àná nínú owó tẹ́ gbà yẹn náà, ẹ mú sí àwa. Ó fara gbá ní ìwọ ọmọ o. Ẹ̀yin náà ẹ mọ̀ bẹ́ẹ̀ ti máa ṣe ẹ mà yóò tún wá ní àkábíyèsí ẹ̀sìn sà lórí pé wọ́n tún dá a lẹ́bi. Àmọ́ kábíyèsí tiwa yìí, ọba òdodo ni. Wọ́n dẹ̀ láwọn wá láti wá ṣèdájọ́ òdodo. A dẹ̀ ti rí pé wọ́n ń ṣe kọ́lọ́n kó jẹ́ kẹ́mi wọn ogun. So gbogbo àwa tí a wà l'Ógbómọ̀ṣọ́, ẹ jẹ́ á kún ọba lọ́wọ́ lórí ìlọsíwájú. Gbogbo ẹ̀yin tẹ́ ń jàjà àgbà, ẹ kúrò níbẹ̀, ẹ yé já àgbọ̀nrín ẹ̀sìn má lọ́bẹ̀, ẹ yé jẹ àgbọ̀nrín ẹ̀sìn má lọ́bẹ̀. Ẹ jẹ́ ká gbà fẹ́ni tọ́lọ́run gbà fún, ẹ jẹ́ á gbórí síbi tọ́lọ́run gbórí sí.
Ẹjẹ́ á gbé ọlá síbi tí Ọlọ́run gbé ọlá sí. Ẹjẹ́ á gbé ọ̀gá síbi tí Ọlọ́run gbé ọ̀gá sí. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Tó bá ṣe é pé èèyàn ni, yóò ti yíwọ́. Ká sì gbà fọ́lọ́run, òun ní sinmi o. Ìṣẹ́bọ̀n sóògùn o, bá ti wáyé páàrí láàrí o. Bí sọ̀hún ti lóhun bó ti kọ́ lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ló ti rí òun. Ẹ wá jẹ́ àgbà fọ́lọ́run. Ẹni tó bá lóhun ò ní gbà, má bá sọ̀hún jà. Dákun, dákun, torí tọlọ́hun, torí ò lè bàjà kó ló dààmú. Ẹni tó lè bájà, òun náà lọ́lọ́run tó ṣe é bẹ́ẹ̀. Dákun, gbọ́dọ̀ Ọlọ́run lọ, kó lọ kó kọ́ Ọlọ́run ọba níjà. Ẹ̀gbọ́n tọ́lọ́run sọ ni fún ànábì nínú àdéṣe kò lè sí. Ọlọ́run ní man adali wàlíyán fàkọ́dé azantuhu bil harbi. Gbogbo ẹni ó bá lóun ó gbógun ti àwọn àyànfẹ́ èmi Ọlọ́run, èmi Ọlọ́run ó dojú ogun kóńtọ̀. Ẹ gbọ́, gbogbo ẹni Ọlọ́run, ànábì ní òun gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ wípé man adali wàlíyán, gbogbo ẹni tó bá lóun ó dojú ogun kọ àpèrè sọ̀hún. Ọ̀rọ̀ ànábì ni mò ń kà fún yín o. Ànábì ní Ọlọ́run sọ wípé man adali wàlíyán, gbogbo ẹni ó bá lóun ó dojú ogun kọ àpèrè sọ̀hún. Ànábì ní Ọlọ́run sọ pé fàkọ́dé azantuhu bil haribi, èmi Ọlọ́run ìṣe kí ni, ń dojú ogun kọ onítọ̀hún, ń sì jẹ́ ẹrùn tìrantìran. Kọ́lọ́ máa bá jẹ́ ọrùn tìrantìran. Òyò àgbàfẹ́ ní tọ́lọ́run ti gbà fún. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run mẹ́jọ ó bàjẹ́. Ìlú tó ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run mẹ́jọ ó dàrú. Wala la ilaha illa. Bàbá mi Fọlárin Hasan, mo kì í yín púpọ̀, mo kì í yín láti Ogun State lọ́hùn, owó dé iye wa àbí nǹkan. Ọlọ́run kó bá mi ṣàlékún àdúró ti fún yín. Ọlá ìyá nẹ́bì ní wa. Gbogbo ẹ̀yin tí a jọ ṣe ètò náà láti ìbẹ̀rẹ̀ tó fi dé ìparí, àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tún máa wò ó lẹ́yìn náà, Olúwa kó bá mi ṣe àlékún àánú rẹ̀ fún yín. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu sallallahu. Láyé ìparí pátápátá, bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Ọládùnní Orúmọgẹ́gẹ́ the third, kábíyèsí o. Bàbá, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ pẹ́ lóye o. Eléyìí tí ẹ̀ ń ṣe yìí tí ń dùn mọ́ wa yìí, Ọlọ́run kó fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ọrú bẹ́ẹ̀ ṣe o. Èṣù tí máa ń ṣe èèyàn adarí, dákun Ọlọ́run má jẹ́ ó ní ààyè nínú ayé yín, má jẹ́ ó ráàyè lọ́dọ̀ yín. Wala la ilaha illallah. Má jẹ́ ẹ̀sìn ìmọ̀ràn àgbà o. Àbá kábíyèsí, àwọn onímọ̀ràn míì ń bẹ tó jẹ́ pé ìmọ̀ràn bú ní ń bẹ lẹ́nu wọn. Irú wọn, dákun Ọlọ́run, tí wọ́n bá ń bẹ ní vicinity ọ̀dọ̀ yín, Olúwa kó bá wa lé wọn kú o. Àga wọn kọ́lọ́hún kó yọ ọ́ dù sínú igbó. Bí àga àwọn kan, ẹyọ àga ẹ̀ kó òun àfihàn ẹ lọ tì í mọ́lé. Àga wọn ti wà láti mọ́lé. Ó tún bá àwọn náà ti ń bẹ láti mọ́lé nu. Ẹni tí ó fún ọba ní mọ̀ràn Abú tí ó fi wá yí bàbá kábíyèsí padà sáìdá, dákun Ọlọ́run, àga wọn Ọlọ́run bá tì í mọ́lé, báwa yọ àga wọn kò ní àárín ààfin yẹn. Wala la ilaha illallah, ọlá Muhammadu. Ah, bàbá wa sàn ní Olúdìran, watching from Abuja. Ọlọ́run ní bà Abuja jẹ́. Ọlá ìyá ní gbogbo ìlú tí oníkálukú ti ń wò wá, Ọlọ́run ní bà ìlú náà jẹ́. Ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.